Mo yin Olúwa, Olúwa dára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ nínú ayé mi, èyí tí wọ́n tó dá mi sí láti lè jẹ́ alààyè ọkàn tí ó lè mọ ìyàn, èyí tí wọ́n tó dá mi sí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà pípé àti ohun dídùn àti pẹ̀lú ìṣẹ́gun tó ga jùlọ tó lógo jùlọ. Bá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ ìbàbá gba ọpẹ́ àti èmi. Ìwọ tó dá mi sí, tó ṣe mí ògo, tó pa bíbọ́, tó sọ̀rọ̀ bí tó ṣe gbogbo ṣe tèmi ní rere nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, láti mo mú tẹ̀síwájú rere dé bá ayé mi, láti mo mú ìdàgbàsókè rere dé bá ayé mi, láti mo mú kí ọ̀nà mi kọ́ bọjá sí rere nígbà gbogbo. Ògo, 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 ìyàn láti pẹ́ ní forúkọ rẹ, ìyìn, ògo láti pẹ́ ní forúkọ rẹ, ẹrù bàbá, ọmọ mi, gba ọpẹ́ àti èmi. Èmi ní bàbá gba ọpẹ́ àti èmi. Mo yìn ọ́ lógo, Olúwa, fún ìwà láyè tí òun wà láyè láti lè mọ yìn ọ́, láti lè mọ igbórúkọ rẹ ga, láti lè mọ fọpẹ́ fún ọ, láti lè mọ fìfọ́ ní gbogbo ọ̀yà mi, pàápàá jùlọ láti mọ dára rẹ ayé mi ní ọ̀tún. Olúwa, ọmọ ṣe wọ́n bá tó mú mi sùn, tó tún mú mi jìnnà tàfà, ó tún mú wà níwájú rẹ àyè láti lè gba ìre tuntun, ìbùkún tuntun àti gbéga tuntun, ògo tuntun. Olúwa, ọmọ ṣe, ẹrù jẹ ọmọ ṣe, ológo jùlọ, ọmọ ṣe ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga àní mo yìn ọ́ lógo, mo fi àtúgbẹ́ forúkọ rẹ, ìbà rẹ, Ọlọ́run tuntun, Ọlọ́run yàrá, Ọlọ́run jìnnà fẹ́ gba ọpẹ́. Olúwa, gba ìtítí ìgbẹ́mọ̀ yìí lórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Luke orí 8, a kà ẹsẹ̀ 22 dé 24. Luke orí 8, orí 8, ẹsẹ̀ 22 dé 24. Ó sì ṣe ní ijọ́ kan, ó sì wọ ọkọ̀ kan lọ tí òun ti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwa kí ó rékọjá lọ sí ìhà kejì adágún. Wọ́n sì sọ̀kalẹ̀. Bí wọ́n sì ti ń lọ, ó súnmọ́, ó sùn, ìjì ńlá sì dé, ó ń fẹ́ ní ojú adágún, wọ́n sì kún fún omi, wọ́n sì wà nínú ewu. Wọ́n sì tọ̀ wá, wọ́n sì jí, wọ́n sì pé, Olùkọ́ni, Olùkọ́ni, àwa gbé. Nígbà náà ni ó dìde, ó sì bá ẹ̀fúùfù òun ríru omi wí, wọ́n sì dá, ìdákẹ́rọ́rọ́ sì dé. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀, Jésù ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, ṣe ìyanu láyé tèmi náà. Mo fẹ́ lẹ́rìí tó lógo ńlá. Èmi fẹ́ ní ẹ̀rí tí ó ní ògo ńlá. Ìdí rèé tí mo sì ń ké nígbà gbogbo, ní ọjọ́ gbogbo níwájú Ọlọ́run wípé, Bàbá, fi ayé mi dára ire tó lógo jùlọ. Wá ṣe ìyanu ńlá èyí tó lógo jùlọ ní ayé mi, èyí tí etí ọ̀gbọ́n rí, tí ojú òrìrí, tẹnu òrò rí. Ṣé ìwọ náà fẹ́ rí ìyanu ńlá? O fẹ́ ní ẹ̀rí tó lógo ńlá? So kò sí ẹnìkan lẹ́yìn Ọlọ́run, kò sí ẹni méjì àbí kò sí ibòmíràn tó lè tọ̀ lọ àbí tó lè tọ̀ lọ láti lè rí ìyanu ńlá èyí tó fi di ẹni tó ní ẹ̀rí tó lógo, tó tóbi, tó sì lágbára, tó sì nílá jùlọ bí kò sí kíni ọ̀dọ̀ Ọlọ́run. So fún ìdí èyí, gbogbo yòówù kówù tí o lè máa jẹ́ ohun ìdojúkọ tó ń bá pàdé, àbí ohun yòówù kó tó lè máa bá ọ fínra, gbà yín pé kí ni agbára sì wà níkàáwọ́ rẹ láti borí wọn nípa kíké pe Ọlọ́run fún ìrànlọ́wọ́, tó sì jẹni tí yóò rí ìyanu tí ó ti kún fún ẹ̀rí rere tó lógo jùlọ nílá. Ọ̀kan ní tó tún ṣẹlẹ̀ ní bíbá yìí, ẹ jẹ́ ká wò ó nígbà tí Jésù tó ṣetán gẹ́gẹ́ bí ìrìn àjò rẹ̀ níbi tí gbé ń kọ́ni lọ, tí ń wàásù káàkiri ìrere nípa ìjọba ọ̀run. Àgbẹ̀ nígbà tí wọ́n fẹ́ kúrò níbì kan bọ́ sí ibòmíràn, wọ́n ní láti wọkọ̀ ojú omi lọ sí òdì kejì ibi tí wọ́n fẹ́ lọ. Wọ́n wọnú ọkọ̀ tán, Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ṣùgbọ́n kété tí wọ́n wọnú ọkọ̀, kí ni tó ṣẹlẹ̀? Jésù òun lọ sùn tiẹ̀. Afẹ́fẹ́ ìjì ó bẹ̀rẹ̀ lórí omi. Bíbélì jẹ́ kó di mọ̀ pé ìjì yẹn ó lágbára tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé ó ń ṣe bẹ́ẹ̀ ni pé ọkọ̀ yẹn yóò dànù àbí kó fọ́. Ibi tí ìjì yẹn lágbára dé, gbogbo ọkọ̀ yẹn ó kún fún omi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Jésù ṣe kíni? Ó sì ń sùn lọ.
Bẹ́ẹ̀ ni pé kò mọ̀ pé kankan ń ṣẹlẹ̀. Ẹ sọ fún mi, irú oorun wo lèèyàn lè sùn títí tẹ́ pé ọkọ̀ wà mọ̀ dà sọ́tún, yóò mọ̀ dà sósì, yóò mọ̀ lọ sókè, yóò tún mọ̀ fìdí jẹ́lẹ̀ gbà wò, yóò tún wá kún fún omi tẹ́ni ẹ tí ò ní jí lójú oorun? Ó yẹ ká kíyèsí kankan láàrin. Ọlọ́run fẹ́ kó yé wa, Jésù fẹ́ kó yé wa wípé kí ni, òun ò fìgbà kan sùn lórí ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa, òun ò fìgbà kan díjú lórí ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan, òun ò fìgbà kan gbàgbé ẹnì kọ̀ọ̀kan, òun ò fìgbà kankan kọ̀ ẹnì kọ̀ọ̀kan sílẹ̀, òun ò fìgbà kan fẹ́ ẹnì kọ̀ọ̀kan sílẹ̀. Ṣùgbọ́n ohun tó ń retí láti dọ̀dì kan ni pé ìgbésẹ̀ ìtọ̀kàn tó yẹ kéèyàn gbé. Ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé? Ìgbésẹ̀ wo ló yẹ kó gbé? Ìgbésẹ̀ wo ló yẹ kí ẹnì kọ̀ọ̀kan wa kó gbé? Kálukú gbọ́dọ̀ mọ̀ ìtọ́lọ̀ mọ́ retí lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà ìmọ̀ ṣe bẹ́ẹ̀ ni wípé òun ò sí lé níwà tó ṣe kíni tó wà nílé, ó wà nítòsí mi, ó wà nítòsí rẹ, ó wà ẹjọ́ ń wọlé, ẹjọ́ ń jáde ní èmi rẹ̀, ẹjọ́ ń wọlé, àjọ jáde ní gbogbo tí mò ń ṣe àjọ ń ṣe ni. Ṣùgbọ́n kí ló dé tí ó jẹ́ kíni tó fi ṣe bẹ́ẹ̀ ni pé òun ò sí nítòsí mi? Kò sí nǹkan méjì torí pé òun retí kí n gbé ìgbésẹ̀ tó kàn àti ìgbésẹ̀ tó yẹ. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, ó retí ìwọ náà kó gbé ìgbésẹ̀ tó kàn àti ìgbésẹ̀ tó yẹ. So ló sì ṣe bẹ́ẹ̀ ni pé òun ò sí lé. Ó fẹ́ wo irú ìgbésẹ̀ wo ló gbé, ó fẹ́ wo irú ìgbésẹ̀ wo tí ń gbé, àti pé kí ni kan tí mo tẹ̀lé tán lára nírú àwọn àkókò báyìí tí ó le, gẹ́gẹ́ bí àwọn ọmọ rẹ̀ ń ṣe ṣe. Àwọn ọmọ ẹ̀yìn nígbà tí ìjì yẹn bẹ̀rẹ̀, tí àní wàhálà omi yẹn dé, tí ìjì yẹn fi ọkọ̀ sọ́tún fi sósì, tí ó mú kí gbogbo ọkọ̀ ọmọ kún lómi, kò sẹ́ni kankan tó ṣe láti ké pe Jésù Kristi. Kálukú wá sí kíni, ń lo agbára rẹ̀, ń lo ọgbọ́n rẹ̀, ń lo ìmọ̀ rẹ̀, ń lo gbogbo tọ́mọ̀. Wọ́n ń gbọ́n omi, wọ́n wá bò ní wọ́n ṣe di ọkọ̀ mú, wọ́n wá bò ní wọ́n ṣe mọ ṣàkóso ọkọ̀ jẹ́ pé ọkọ̀ yẹn yóò ṣe kíni, yóò fi dórégé, tí yóò fi ṣe pé ìjì yẹn kò fi ń dà láàmú. Wọ́n wá bò ní wọ́n ṣe yẹra fún ìjì yẹn tí yóò fi la ìjì yẹn kọjá. Ṣùgbọ́n gbogbo agbára àtọ́gbà tí ọmọ tí wọ́n ní, ọ̀kankan nínú rẹ̀ kò sí kíni, kò gbà wọ́n lọ́wọ́ ìjì yẹn, kò fún wọn ń lò títí sùn wọn ò náfààní àti lè bọ́ lọ́wọ́ ìjì yẹn, láti lè yẹra fún ìjì yẹn, láti lè kọjá, láti la ìjì yẹn kọjá. Èmi àti ẹ náà lónìí, ìtọ́nà fẹ́ kó yí èmi àti ẹ ní pé kíni, má lo ọgbọ́n ìmọ̀ àtòyè rẹ wípé ìtọ́ ìdojúkọ yìí wàá sá fún náà, èyí sá fún èèyàn mọ́ dojúkọ ni. Má lo ọgbọ́n àti ìmọ̀ àtòyè àtagbára rẹ wípé kíni, o lè borí rẹ náà. Táyé pé nípa agbára rẹ, táyé pé nípa ìmọ̀ àtòyè àtìmísí rẹ ni o lè borí ìtò ìdojúkọ àbí ohun tó ń bá ọ fira. Èmi gẹ́gẹ́ fọ́ àmì ìyìn lè borí, ìyìn lè ṣẹ́gun rẹ̀, bẹ́ẹ̀ ni ìyìn sì gbọ́dọ̀ sá fún pẹ̀lú. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ sí kíni, mo gbọ́dọ̀ dojúkọ ni, nítorí pé ó ní ẹ̀ dojúkọ Sátánì àtàrí kirikiri, wọ́n sì sá. Èyàn sá fún ogun, èyàn fàṣẹyìn kúnú àjò ogun, ṣùgbọ́n èyàn tó máa ń kojú rẹ̀ ni láti títí tí yóò fi borí rẹ̀ ni. Èyàn mọ̀ bá pò, èyàn mọ̀ bá fà á, nítorí pé kíni, àti fi agbára fún wa láti borí gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, àti fún wa lórúkọ kan tó borí gbogbo orúkọ, ìyẹn ní orúkọ Jésù Kristi. Ìjẹ́pá kọ́ wípé ní orúkọ ní kí gbogbo ikọ̀ ọmọ wọlé kọ́ wá sí ìṣòro àbí ogun àbí wàhálà àbí kó àjọpọ̀ náà bó ti wù kọ́ pọ̀ tuntun ẹ̀kọ́ ọmọdé kan àti ẹni pé kíni, àwa gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run tá a sọ pé nọ́nà àṣà àbí àmọ́ wọ́n Àbújá láti bọ́ lọ́wọ́ gbogbo nọ́nà, a gbọ́dọ̀ kojú kọ kojú rẹ̀ títí tá a fi ṣẹ́gun rẹ̀ ni. Sọ tá a bá wá gbìyànjú tiwa tán, tá a lo oore ọ̀fẹ́ àti ẹ̀bùn tọ́lọ̀ fún wa, tá a bá lè borí rẹ̀, ohun tó kù wá kú láti ṣe, òun náà ní táwọn ọmọ ẹ̀yìn ṣe. Kí ni táwọn ọmọ ẹ̀yìn ṣe? Wọ́n yí padà lọ sọ́dọ̀ Jésù Kristi, wọ́n lọ bá a, wọ́n jí lójú oorun tí sùn. Wọ́n ní, "Olùkọ́ni, olùkọ́ni, àwa gbé, ìjì ti pọ̀ jù, àti sá gbogbo pátágbára wa, ṣùgbọ́n ànáfààní àti lè ṣe kíni, àti lè ṣẹ́gun rẹ̀, ìyókù kù sọ́wọ́ rẹ̀." Kí ni Jésù ṣe? Ó dìde lójú oorun rẹ̀. A kọ wípé ó bá ìjì àti afẹ́fẹ́ wí, gbogbo wọn sì gbọ́rọ̀, ìdákẹ́rọ́rọ́ sì wà. Wo ohun tó ń bá ọ fira yẹn, tó ń dà láàmú, tó ń pọkàn rẹ rú, ìjì kan náà lòun náà. Ohun tó bá mi fira, tó ń pọkàn mi rúrú lójoojúmọ́, ìjì kan náà lòun náà. Mo ti sá gbogbo pátágbára mi, mo ti sáré sáré, mo ti làkàkà, èènáfàdé èèrè borí, èèrè ṣẹ́gun. Kìí ṣe pé kí ni kí lọ́mọ sunkún àbí kí lọ sọ̀rọ̀ tí náà lọ́kàn. Ohun tó kàn ní kínníkínní láti képe Ọlọ́run, láti képe Jésù Kristi, láti ṣe kíni, láti bá mi bá ìjì yẹn àti gbogbo afẹ́fẹ́ yẹn àti rúru omi yẹn, òkun yẹn, láti bá gbogbo wọn wí kí ìdákẹ́rọ́rọ́ kó sì wà. Nítorí pé kí ni, òun nìkan ló ní agbára àṣẹ láti lè bá gbogbo wọn wí, tí wọ́n sì gbọ́, tí wọ́n sì ara tára wọ́n sì balẹ̀.
Èyí tí ìrìn àjò mi yóò fi ní fọkànbalẹ̀ àti ìtura. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni fún ọ náà, òun nìkan ló ní pàtàgbára láti bá gbogbo ṣíṣe ìjì, afẹ́fẹ́ líle àti rúrú omi, láti bá wọn wí, ìtí ìdákẹ́rọ́rọ́ sì wà, tí ìrìn àjò ayé rẹ yóò fi ní ìtura àti ìfọkànbalẹ̀ ìtọ́ga tó lógo jùlọ. Wá képe Ọlọ́run, wá sátọ̀ Jésù Kristi wá, képe, yóò ṣe kiri, yóò ṣetán láti gbà ọ́ lọ́wọ́ gbogbo tí ṣe ìjì líle. Ó ṣetán láti gbà ọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle. Ó ṣetán láti gbà ọ́ lọ́wọ́ ríru omi sọ́tún, lọ́wọ́ omi ríru omi sí òsì, ìtọ́fẹ́ ṣe kíni, tó fẹ́ da ayé rẹ lórí kodò. Kò ní pàtàkì darí rẹ lórí kodò, nítorí pé kíni, tí Ọlọ́run ló ṣe, ó kì í ṣe ti ènìyàn. Tí Ọlọ́run ló ṣe, ó kì í ṣe ti ayé. Ìwọ ni kó dìde lórí ẹsẹ̀ rẹ, kó ké pe Ọlọ́run. Ìwọ ni kó dìde lórí ẹsẹ̀ rẹ, kó yí padà sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ ni kó gbóhùn sókè, kó jẹ́ kó dímọ̀ fọlọ́run wípé kíni, lẹ́yìn rẹ̀ kò sí ìrètí àti ìgbàlà kankan fún ọ níbi kankan. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Èmi kò ní ìrètí kankan níbi kankan bí kò ṣe wọ. Olúwa, dìde, ó yá jà fún mi. Èmi kò ní agbára kankan lẹ́yìn rẹ̀. Ọlọ́run, ó yá dìde, ó yá ṣẹ́gun fún mi. Bá mi bá gbogbo tí ń ṣe ìjì wí. Àárọ̀mọbí rẹ ìjì ni, àníṣẹ́ lọ́wọ́ ìjì ni, àmúbọ́ ìjì ni, gbogbo yòówù kó wù kó lè máa lọ kọjá, àìsàn ìjì ni, gbogbo wípé kí ni ogun ìdílé, ègún ìdílé, ìpè àti májẹ̀mú ìdílé àti ìran ọjọ́ pípẹ́, títa àdúgbò, tí agbègbè, tí àwùjọ, tìjọ Ọlọ́run, àbí ti ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àbí ti àwọn alájọṣepọ̀, yálà níbi iṣẹ́ àbí níbòmíràn, níbi yòówù kó wù kó jẹ́, gbogbo eléyìí ìjì àtàwọn afẹ́fẹ́ ilẹ̀ pẹ̀lú omi rúru sọ́tún sósì ni. So kò sí ẹni méjì tó lè gbà ọ́, tó lè bá gbogbo àwọn ìjì wọ̀nyí wí, èyí tí wọ́n sì gbàdàkẹ́ rọ́rọ́, bí kò ṣe Ọlọ́run àti Jésù Kristi. So ké pè wọ́n wípé kí ni o gbé, kébì náà kí n ké pè wọ́n kí n sọ pé mo gbé. Kí ni ìdí táwọn ọmọ Kristi, àwọn ọmọ yìí fi sọ pé àwọn gbé? Ìdí tó sọ pé àwọn gbé yẹn, ìdí ẹ̀ ló yẹ kébì náà fi sọ pé mo gbé. Ìdí ẹ̀ ló yẹ kí wọn náà fi sọ pé o gbé. Yẹn pé kí ni mo gbé Ọlọ́run tí wọ́n kò bá dìde fún ìrànlọ́wọ́ mi láti gbà mí. Jésù Kristi, mo gbé tí wọ́n kò bá dìde fún ìrànlọ́wọ́ mi láti gbà mí, nítorí pé kí ni, ènìyàn ni mí o, mi ò lágbára. Ọgbọ́n tó wí ni olórin yẹn, ó ní ènìyàn ni mí, mi ò ní agbára. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Tó bá dìde fún ìrànlọ́wọ́ mi, mo gbé. Tó bá dìde láti gbà mí, mo gbé. Tó bá dìde láti bá gbogbo tí ṣe àwọn ìjì wọ̀nyí wí, Ọlọ́run Jésù Kristi, mo gbé. Ó sì rí wípé kí ni, Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀, nítorí pé tí mo gbé lẹ́yìn rẹ̀, n kò ní ẹnì kankan lẹ́yìn rẹ̀, n kò ní ìgbẹ́kẹ̀lé àti ìrètí kankan. Ìwọ náà, ó ti mọ̀ pé lẹ́yìn rẹ̀ o kò ní ìrètí àti ìrànlọ́wọ́ àti ìgbẹ́kẹ̀lé kankan. So dandan yóò ṣe kí ni, yóò dìde gẹ́gẹ́ bó ti dé nínú ọkọ̀ ni, yóò sì bá gbogbo àwọn ìjì yẹn wí, ìgbọ̀tún yóò sì dé bá ayé rẹ̀. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí àti ara tí a ní láti lè fi dìde, láti lè pariwo pé Olúwa Ọlọ́run alààyè, èmi kò ní ẹnìkan bí kò sí wọ, mo gbé, bí wọ́n kò bá gbà mí, dìde gbà mí ní orúkọ Jésù Kristi. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Agbára àti ìmísí yẹn ọwọ́ inú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run yóò sì dìde, yóò sì bá ìjì wí, yóò sì gbà wá, ìtura yóò sì dé bá ẹnì kọ̀ọ̀kan wa títí ayé, a ó sì mọ ẹlẹ́rìí ayọ̀ tó dára tó lógo jùlọ, ìtìkọ̀lẹ́pẹ́ tí ò ní òdiwọ̀n, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ, alágbára jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ ọ̀rọ̀ rẹ, èyí tí ọ̀tún tó mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, èyí tó sì bẹ̀rẹ̀ sí lápá nínú ayé mi láti mú mi bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìjì àti afẹ́fẹ́ líle pẹ̀lú rírú omi òkun, èyí tó sọ pé òun fẹ́ pa ayé mi jẹ́, òun fẹ́ pa ayé mi run. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà pẹ̀lú dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, bàbá ọmọ ṣe, mo yìn ọ́ lógo, mo mọ̀ sọ wípé ṣe àtóbi ṣùgbọ́n sọ wípé ṣe èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, èyí tí ọ̀tútù mú mi gbọ́ yóò níyì tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àyè láti bá gbogbo tí ṣe ìjì ayé mi wí, èyí tí ọ̀tún mú mi gbọ́ ní àwòrán yìí yóò ṣiṣẹ́, èyí tó sì láyé mi kọjá, èyí tí ayé mi sì gba ohun tí ti gbọ́ wá gbogbo tí ṣe ìjì padà gbogbo, èyí tí ẹgbẹ́ ayé mi ti bọ́ gbogbo tí ṣe rúrú mi àtàwọn afẹ́fẹ́ líle, èyí tó sọ pé òun fẹ́ bà ayé mi jẹ́, òun fẹ́ bà ayé mi run. Olúwa, ògo ni fún orúkọ rẹ, bàbá.
Ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹlẹ́rìí, gba ọpẹ́ àti ìyìn mi. Gbogbo ògo àti ìyìn ọlá àdìmọ̀dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ bá tó ń ṣe ìdá àlè mọ́ bẹ̀rù, ó yá gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Mo yìn ọ́ lógo yìí fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ ṣe àní tí wọ́n ti mú kéètì mi kọ́ gbọ́, àní tó sì ti la ayé mi kọjá pẹ̀lú agbára àti àṣẹ rẹ. Ìjẹ́ pé àní gbogbo tí ń ṣe ìjì ni, àní gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle ni, àní gbogbo tí ń ṣe rúru omi ni, àní tó sọ pé òun fẹ́ ba ayé mi jẹ́, òun fẹ́ ba ayé mi run, òun fẹ́ ba ayé mi run, jẹ́ pé ìwọ ti mo ti bọ́ lọ́wọ́ rẹ̀ pátá. Ìjẹ́ pé ìwọ ti bá ìjẹ́ pé mi ti bọ́ pátá, ògo ni forúkọ rẹ. Ìjẹ́ pé mi ti bolẹ̀ nípa agbára àti àṣẹ, ògo ni forúkọ rẹ. Ìyìn ni fún bàbá ìmọ̀, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún ti rán sínú ayé mi láti mú kí gbogbo tí ń ṣe ìjì, afẹ́fẹ́ líle, rúru omi gbogbo pátápátá àti gbogbo agbára yòówù kó wù kó jẹ́ kí wọ́n gba ìdákẹ́rọ́rọ́. Èyí tó ń jà mí, èyí tó ń jà iṣẹ́ mi, èyí tó ń jà gbogbo tí ń ṣe tèmi pátápátá, nítorí pé ó sọ gbogbo náà lálágbára, ó sì sọ, ó sì gbàgbára kúrò lọ́wọ́ wọn, gbogbo ìdákẹ́rọ́rọ́ ó sì dé bá ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo mọ̀ sọ wípé o ṣé èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n tún ti rọ́ sí jáde láwùrọ̀ yìí, àyè wọ́n ti wọnú ayé mi lọ, èyí tí ayé mi sì gba bọ́ láwọn tí ń ṣe pátá. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ìjì àti gbogbo tí ń ṣe rúru omi, èyí tí ń ṣe gbogbo àwọn afẹ́fẹ́ líle yẹn, ìjẹ́ pé gbogbo wọn pátá àní wọ́n sì gba ìdákẹ́rọ́rọ́ nípa agbára àti àṣẹ rẹ. Ìjẹ́ kọ̀ọ̀kan ni wọn kò tún dé pàtàkì láti lè dìde sí mi mọ́. Ìjẹ́ pé ìtura ayọ̀ tó ga tó lógo jọ ó sì ti bá ayé mi ti gbogbo agbára tó fi jọ lọ́rùn. Àní gbogbo orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Èmi àìrí ìmọ̀ bẹ̀rẹ̀ Bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni àyè tí wọ́n tún ti rán ayé mi, èyí tí ẹgbẹ́ ayé mi sì gba agbára pápátá. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ìjì àti afẹ́fẹ́ líle ni àti gbogbo tí ń ṣe rúrú omi òkun ni, àní gbogbo pátá àní mọ́ sì gba ìdákẹ́rọ́rọ́ pátá nípa àṣẹ rẹ. Ìjẹ́ pé kì yóò tún sí àní ogun àti ìdààmú kan lórí ayé mi mọ́. Ìjẹ́ pé ìtura ayọ̀ lé bá ayé mi. Ìjẹ́ pé nígbà gbogbo àní èmi ó sì mọ̀ sí ògo bọ́lọ̀ ògo. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ. Mo yìn ọ́, mo gbórúkọ rẹ, mo mọ̀ sọ wípé o ṣé. Àní mo yìn ọ́, mo júbà, mo mọ̀ sọ wípé o ṣé. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn ọ́ lógo Ọlọ́run atóbi jù fún ìgbàlà pípé tí ìwọ fi fún mi nípa bíbọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí í ṣe ìjì ayé, ríru omi òkun ayé àti agbalúgbú omi ayé, gbogbo tí í ṣe afẹ́fẹ́ líle ayé, èyí tí mọ́ gbé iná, tí mọ́ banijẹ́, tí mọ́ jani lógun. Ìjẹ́ pé gbogbo wọn, wọn kò tún ní pàtàkì láti jà mí lógun, àbí iṣẹ́, àbí ilé, àbọ̀nà mi, àbí ohunkóhun kan tí í ṣe tèmi mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àti ògo fún orúkọ rẹ. Èyí fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n tún ti rán jáde ní òwúrọ̀ yìí láti bá gbogbo tí ń ṣe ìjì wí, àti gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle, àti gbogbo tí ń ṣe rúru omi òkun, àti tí ń ṣe ìjì ayé, afẹ́fẹ́ líle ayé, omi rúru òkun ayé, èyí tí ìwọ gbàgbára lọ́wọ́, tí wọ́n sọ gbogbo ọjà aláìlágbára. Ìjẹ́ pé wọ́n sì mú kí ìgbàlà kó borí, kó dá, kó dé bá, kó dé láwùjọ wọn sẹ́. Bàbá, mo gbórúkọ, mo yìn ọ́ lógo torí pé àní lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí ọ̀nà mi, àní wọn kò ní pàtàkì kankan mọ́. Àní owó kò yóò kò tún lè ja ayé mi mọ́ lógun, àní wọn tún lè ja iṣẹ́ mi lógun, ohun gbogbo ṣe tẹ̀mí, àní wọn kò tún lè ja lógun mọ́. Ìyẹn pé àti èmi àti ayé mi àti iṣẹ́ mi àti gbogbo ṣe tẹ̀mí pátá, àbọ̀ pátá lọ gbogbo tí ń ṣogun ìjì ayé, àbọ̀ pátá lọ gbogbo tí ń ṣe afẹ́fẹ́ àti rúru omi òkun ayé, àní bó lágbára gbogbo sí ara rúru omi ayé pápátá nípa agbára àṣẹ. Ògo ni forúkọ rẹ. Bàbá, mo yìn ọ́ lógo fún ìtura àti ìdẹ̀ra tí wọ́n ló dé bá ayé mi ṣe, àní fún àyípadà rere tí wọ́n dé bá ayé mi, àní fún ìṣe tí wọ́n ti dé bá ayé mi nípa báyìí gbogbo tí ń ṣe ìjì ayé wí, àní rúru omi òkun ayé wí, àní nípa mú kí ìdákẹ́rọ́rọ́ kó wà pátá. Àní lórúkọ Jésù ọmọ ṣe Ọlọ́run ológo jùlọ. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àti ògo forúkọ rẹ. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fi àtúgbẹ́ra forúkọ rẹ. Mo júbà rẹ, mo ṣe ọlọ́ba àwọn ọba, aláàánú mi ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni forúkọ rẹ, Bàbá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe, ohun kan tí mo ní béèrè náà ni àánú Ọlọ́run ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, ní gbogbo ìrékọjá mi sọ mi di mímọ́. Ohun kan ṣoṣo tí mo ní béèrè náà ni wípé Ọlọ́run, àánú Àwáwí kò ṣe fún mi láti ṣe, nítorí pé kí ni? Ìwọ nìkan ṣoṣo lólótìtọ́ àti olódodo àtẹni rere àtẹni pípé àtẹni mímọ́. Lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn mọ́. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àjùlọ bàbá, àní mi ò ní ohunkóhun kan tí mo ní sọ, tí mo ní wí, ju wípé kí ni? Olúwa ṣàánú fún mi lọ. Olúwa, àánú ni mo béèrè, bàbá, ṣàánú fún mi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo, àní lẹni rere, ẹni pípé, àní olótìtọ́ àti olódodo àti mímọ́ jùlọ. Lẹ́yìn rẹ̀ kò sí ẹni rere àti ẹni pípé kankan níbi kankan. Ìdí mo ṣe ń béèrè fún àánú, bàbá, ṣàánú fún mi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé èmi bọ̀rọ̀ àbí ní aláìpè ní aláìyẹ, ẹlẹ́ṣẹ̀ oníwà búburú ní gbogbo ọ̀nà. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìròkọ ajá mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Àní gbogbo tí ń ṣe ìròkọ ajá mi lọ, àánú ni mo béèrè fún, bàbá, dárí jì mí, tó kú ọlọ́ba tó lè dájú mi lọ. Àyíká ẹni mọ̀ bẹ̀rù ọba tí ń dárí jì tí ẹ̀ sì dárí ọdún tó tó lòdòdó. Ẹ̀yìn tí ọba sì dárí, ó sì dẹ̀ dárí, ó sì bọ́ lọ́gbó sì dárí gbogbo. Bàbá, dárí jì mí. Olúwa, sọ mi di mímọ́. Àgbogbo gbogbo sì dárí pátá ló bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún. Ayérayé ṣe fún mi. Gbogbo tí a ti kọ nípa mi níbi ní búburú ní àdára, àti èyí tá à ń kọ àbí èyí tá tún mọ́ kọ, Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn fi pa gbogbo wọn rẹ́. Àtọwọ́ tó ń kọ́, àti ohun tí wọ́n fi kọ́, àti ibi tí wọ́n kọ́ sí, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, àti gbogbo tí wọ́n kọ pátá àbí tí wọ́n tún mọ́ kọ pátá, ẹ̀jẹ̀ Jésù sàn fi pa gbogbo wọn rẹ́. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ẹ̀yà gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn nǹkan ènìyàn, Sátánì àtàríkèrèkè àwọn ènìyàn búburú ni, ègún, èpè àti gbogbo tí ń ṣe májẹ̀mú pátápátá gbogbo, ti ìdílé ni, ti àdúgbò ni, ti agbègbè ni, tọlọ́rẹ́ ni, ti alájọpé ni, èyí òwú kò jẹ́ gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú àti èpè àti ogun ègún kankan gbogbo, Olúwa, kí wọ́n jẹ́ lálàgbà lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo tí ti tèmi. Ó yá, kọ́kọ́kọ́ ni wọ́n mọ̀ sí ní pàtàgbára lórí ayé mi mọ́sẹ̀, gbogbo owó tí a sọ̀tò fún èyí tó bá tẹ̀ ti ní pàtàgbára lórí okòwò nǹkan tí ṣe tèmi, kó di fàtútù gbòtògbò, kó sì di jorun teruteru láì kò síbi kankan. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àtìyìn fún Ọlọ́run alààyè? Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ìwọ náà ò múnú rẹ̀, tí ò múnú Ọlọ́run alààyè dùn? Mo fẹ́ mo kọ̀, ó yá, fà àwọn tuntun gbogbo kó nínú ayé mi, dáná sun wọn, jó wọn teruteru kan láì kú ẹyọ kan. Ẹ̀jẹ̀ Jésù fi fọ̀ wọ́n dànù kó nínú ayé mi láì kú eruku kan ètò kéré jùlọ. Kí ayé mi kó sì di mímọ́ níwájú Ọlọ́run alààyè. Kí ayé mi kó jọ wà mú yangàn fún Ọlọ́run alààyè, àwòkọ́ṣe rere fún wọn níwájú Ọlọ́run alààyè. Kí èmi ó sì jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ rere ní gbogbo ọjọ́ ayé mi níbi gbogbo níbi yòókù òkun lédè. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Wàá túbọ̀ mọ́ dá mi láre ju tàtẹ̀yìnwá lọ. Jẹ́ kí túbọ̀ mọ́ rí dá láre gba tàtẹ̀yìnwá lọ. Kí túbọ̀ mọ́ jẹ́ ń dá láre ju tàtẹ̀yìnwá lọ. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéga rẹ àti tí ènìyàn gbogbo, ìyá kí túbọ̀ mọ́ ní wọn gbà ju bó ṣe gbà lọ. Kí gbogbo ògo yóò tún mọ jẹ́ ìgbòjẹ́ tirẹ̀. Ẹ̀rí rẹ̀ ayọ̀ mi kó wá túbọ̀ lógo bó ṣe lógo. Ògo ayé mi kó wá mọ búyọ bí ọjọ́ ṣe ń búyọ pẹ̀lú àṣẹ àtagbára rẹ, ìtẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́. Ògo ayé mi kó mọ tàn bí òòrùn ti ń tàn pẹ̀lú àṣẹ àtagbára rẹ, ìtẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò pé kó mọ̀ sí ràn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àkọ́tún ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ó yá, ṣe ìrìbọmi fún mi ṣe. Àní ní ọ̀tún, bàbá túbọ̀ ṣe ìrìbọmi fún mi ní ọ̀tún, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sẹ̀ nìkan fárí ni. Ó yá, àní gbogbo tí a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára pátá, àbí èyí tá a ń kọ lọ́rọ́, àbí èyí tá a tún fẹ́ mọ kọ, àní àkọsílẹ̀ níbi ní búburú ní àdára. Ní orúkọ Jésù Kristi, ẹ̀yà gbogbo kí wọ́n di píparẹ́ báyìí. Àní orúkọ Jésù, gbogbo kí wọ́n parẹ́. Àní orúkọ gbogbo kí wọ́n parẹ́. Àní àti ohun tí a ń kọ ni o, àti ohun tí a ti kọ ni o, àbí ohun tí a fi tá à ń kọ sí, àti ohun tí a fi Kọ́ àtàwọn tí wọ́n kọ́ àtọwọ́ tí kọ́ àti tí bílẹ̀ àti tàbí lọ́wọ́ ẹ̀ yóò orúkọ Jésù Kristi Násárẹ́tì, gbogbo àìkú di pé parẹ́, àìgbogbo ẹkún di pé parẹ́, àìgbogbo ẹkún di pé parẹ́, àìgbogbo di pé parẹ́, ojú tí kò ṣe ìrìbọn bí àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán àwọn kábàá ni mo béèrè fún o. Bàbá, ọ̀yà ṣe fún mi. Bàbá, ọ̀yà ṣe ìrìbọn bí ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán ní Káfárì ni. Ọ̀yà ṣe ìrìbọn bí ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán ní Káfárì ni. Bàbá, ní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ọkà ènìyàn sátánà tàbí kéèké àti ègún ègbè àti bájẹ̀gún rẹ gbogbo àyè tí àdúgbò tàgbègbè tàwùjọ tìjọ ọlọ́run rẹ, àìní ọ̀kọ̀ọ̀kan gbogbo rẹ̀ ní pátágbára lórí ayé mi mọ́sẹ̀, àìní ọ̀kọ̀ọ̀kan gbogbo rẹ̀ ní pátágbára lórí ayé mi àbí okó nǹkan tí ń ṣe tèmi, àìní ọ̀kọ̀ọ̀kan gbogbo rẹ̀ ní pátágbára lórí ayé mi àti gbogbo tí ń ṣe tèmi sẹ́. Èyí àbárí èjò jẹ́ ti ní pátágbára kan lórí ayé mi àbí okó ṣe tèmi, ọ̀yà àìkó di ìfàtútù gbogbo gbogbo, ọ̀yà kó sì jó ohun tẹ́rù tẹ́rù kọ́bátá, àìkó di ìfàtútù gbogbo gbogbo, àìkó di ohun tẹ́rù kọ́bátá. Ọ̀yà ìrìbọ bí àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ayé rẹ̀ bàbá ṣe fún mi. Ìrìbọ bí àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ọlọ́run ayé rẹ̀ ṣe fún mi. Ọ̀yà àtúntà àti ìwà lọ Olúwa, àti gbogbo ohun tó lè wà nínú ayé mi tí yóò fògo fún Ọlọ́run alààyè, àti gbogbo ohun tó lè wà nínú ayé mi tí yóò fi fún Ọlọ́run alààyè, èyí tí Ọlọ́run àdùn sí, ọ̀yà kó di ìfàtútù gbogbo gbogbo, àìkó láì kó sì jó ohun tẹ́rù, àìkó di ìfàtútù gbogbo gbogbo kó ní ayé mi, àìkó di ohun tẹ́rù. Ẹ̀jẹ̀ Jésù àfi fọ ayé mi nù bàbá tá gbogbo kó parí kọ́ mọ́sí kó irun kan tó kéré jùlọ ayé mi. Ọ̀yà kó wájú wà wò kọ́ ṣe rere fún wájú rẹ, ayé mi kó wájú wà mú yẹ̀gàn fún Ọlọ́run alààyè, àìkéwò lè jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo níwájú Ọlọ́run àti níwájú ibi gbogbo níwájú rẹ gbogbo níbi bàbá wà. Bàbá, àní orúkọ Jésù, ayé mi kó wájú wà mú yẹ̀gàn fún Ọlọ́run alààyè, àìkéwò kí wájú àwọn àpẹẹrẹ àtàwọn kọ̀ọ̀tì níwájú rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo, ìjọba orúkọ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ gbòmí lọ́wọ́. Bàbá, àní mo béèrè fún ìrìbọ bí àkọ́tún àìrínà ẹ̀jẹ̀ Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ́sẹ̀ ní kábàá ní ọ̀tún. Ẹ̀yà ṣe ìrìbọmi fún mi ní ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ́sẹ̀ ní kábàá. Àní ṣe ìrìbọmi fún mi ní ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù sọ́sẹ̀ ní kábàá ní. Ẹ̀yà ju tàtí wà lọ bàbá. Ẹ̀yà wá dá mi láre, ẹ̀yà túbọ̀ bọ̀ dá mi láre, àtúbọ̀ bọ̀ dá mi láre, àkítúbọ̀ ní dàláre gbà, àkítúbọ̀ bọ̀ dàláre, àdó túbọ̀ dá mi láre, àkítúbọ̀ bọ̀ dàláre gbà, àkítúbọ̀ bọ̀ dàláre, àti wọ́n agbá tuntun àkọ́bọ̀ dá mi láre, àkítúbọ̀ ní dàláre gbà, àkítúbọ̀ dàláre lórúkọ Jésù Kristi, níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, lọ́dọ̀ ènìyàn gbogbo, níbikíbi yóò kí ni dé lágbàáyé. Àní Olúwa, ní orúkọ Jésù, àtúbọ̀ dá mi láre, àkítúbọ̀ dàláre gbà, àkítúbọ̀ dàláre, àtúbọ̀ dá mi láre, àkítúbọ̀ dàláre gbà, àkítúbọ̀ dàláre, àti gbogbo agbára tó fi lórúkọ Jésù, àbọ̀ dá mi láre, lọ́sibọ̀ dàláre, àkítúbọ̀ dàláre, kó gbogbo yóò jẹ́ tirẹ̀. Àní orúkọ Jésù Kristi, ìrìbọ bí àkọ́tún ni mo béèrè fún. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ bàbá ṣe fún mi. Àní ìrìbọ bí àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfá ni mo béèrè bá ṣe fún mi. Bàbá, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti ti ènìyàn gbogbo, àti gbéga àti ṣùgbọ́n àdọ́là dàláre rẹ àti ti ènìyàn gbogbo. Ọ̀yà kí túbọ̀ wọlé ìgbà tó tẹ̀ wá lọ. Àníbà ṣe jáde kó ojú oṣù kẹta wọlé oṣù kẹwàá lọ. Ọ̀yà kí tó kí mọ ní wọn gbàtà tí wá lọ, àkí tó ní wọn gbàtà tí wá lọ, àkí tó ní wọn gbàtà tí wá lọ. Ayé mi àkótó fọ togotogo bó ṣe fọ ní ògo, àkótó fọ togotogo bó ṣe fọ ní ògo lọ, àkótó fọ togotogo bó ṣe fọ lọ. Àyè ògo ayé mi akọ́bọ̀ bóyọ àgẹ́gẹ́ bó ṣe bóyọ pẹ̀lú àṣẹtagbára ìtẹ́nìkẹ́ ló ṣe tí àbí dábìlì àbí di lọ́nà ni. Àdìkó ògo ayé mi akótó mọ tán, kótó mọ ràn àgẹ́gẹ́ bí òrùn ṣe ràn, àtẹ́nìkẹ́ ló ṣe dábò àbí kó kọ́mọ́tàn ni àbí àbí gbé pamọ́ ni. Olúwa, ẹ̀rí ayọ̀ mi wá lóògùn pátápátá àti tó tóbi tó tóbi tó ga jùlọ tó lè gbé ni. Olúwa, àìní orúkọ Jésù Kristi ní òkè. Olúwa bàbá tìmí rẹ oore ọ̀fẹ́, àánú, ojú ìrànlọ́wọ́ rẹ àti ẹ̀lẹ́ àti gbéga ṣe àti ìyẹn gbogbo yà kí kò ní wọn gbàtà tí wà lọ sẹ́ náà kí wọ́n ní gbàtà tí wà lọ. Ògùn ayé mi yà kọ́ abọ́ búyọ àgẹ́ bó ṣe jọ ọjọ́ ṣe yọ pẹ̀lú agbára àti àṣẹ ìtẹ́lẹ̀ kò ṣe ìdílé àbí dànù náà. Àyíkí ògùn ayé mi kọ́ mọ́ ọ̀tọ̀ kọ́ mọ́ tí wọ́n mọ́lẹ̀ àyíkí gẹ́gẹ́ bí òun ṣe mọ́lẹ̀ tẹ́lẹ̀ kò ṣe dábò àbí gbé pamọ́ sẹ́. Àyè ògùn ayé ẹ̀rí ayọ̀ mi wá lógo tí mo ṣe lógo àyíkọ́ wa lẹ́ẹ̀tọ́ alógo tó ga tuntun tó lẹ́gbẹ́ tó dé tó sì mọ́ gbogbo àgbáyé. Olúwa ṣe ìrìbọmi fún ilé ẹ̀jẹ̀ Jésù Kristi sọ́sẹ̀ lẹ́yìn ọkọ̀ nípa agbára tó fi jọ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí. À ń jáde ní oṣù kẹsàn-án, àwọn ní oṣù kẹwàá lọ. Bàbá, mo nídìí agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tí mi fi lè mọ borí gbogbo tí ń ṣe ìjì, èyí tí mi fi lè mọ borí gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle, èyí tí mo fi lè mọ borí gbogbo tí ń ṣe rúru omi àní òkun àti èyí òkú òwò kò lè jẹ tó lè sọ pé òun fẹ́ mọ dà mí, òun fẹ́ mọ jà mí, àbí òun fẹ́ mọ jà iṣẹ́ mi àbí ilé àbí ọ̀nà mi gbogbo àbí gbogbo nǹkan tí ń ṣe tèmi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní ọ̀tún, bàbá gbé wọ̀ nídìí. Àní mo nídìí agbára rẹ, bàbá yà kún fún agbára rẹ. Àní bá a ṣe ń padà bẹ́ẹ̀ jáde nínú oṣù kẹsàn-án èyí táwọn wọnú oṣù kẹwàá lọ, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá yà gbé wọ̀ nídìí. Àní mo nídìí agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún ṣe gbé wọ̀ nídìí, èyí tí mi fi lè mọ borí gbogbo tí ń ṣe ìjì gbogbo, èyí tí mi fi lè borí gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle gbogbo, èyí tí mi fi lè borí gbogbo tí ń ṣe rúru omi àní rúru lóríṣi ní gbogbo ọ̀nà nígbà gbogbo, èyí tó sọ pé òfin mọ ja ayé mi, èyí tó sọ pé òfin lè mọ ja iṣẹ́ mi, èyí tó sọ pé òfin lè mọ ja owó kan tí ṣe tèmi, èyí tó sọ pé òfin lè mọ ja ilé mi ṣe. Bàbá, àní àkọlá tó bàbá kọ́ mi fún àkọ́tọ̀ agbára tí ẹ̀mí mímọ́ rẹ ṣe. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àtàgbára ní àkọ́tọ̀ àní láti mọ borí gbogbo àwọn ìṣe wọ̀nyí, láti mọ borí gbogbo tí ṣe àwọn rúru omi wọ̀nyí, láti mọ gbogbo tí ṣe àwọn afẹ́fẹ́ líle wọ̀nyí. Àní gbogbo ọ̀nà kọ́nà owó tí wọ́n lè gbà yọ sí mi, agbára àti ọkùnrin mo bèrè gbé wọ̀ mí sí, agbára àti ọkùnrin mo bèrè gbé wọ̀ mí lójijì, agbára àkọ́tún mo bèrè gbé wọ̀ mí sí. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí lẹ́nu bàtà gbẹ́ mo bèrè gbé wọ̀ mí lójijì tí gbogbo agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí. Ayé mi nílò agbára àti nẹ́mìí mímọ́ rẹ̀. Bá a ṣe ń jáde kúrò nínú oṣù kẹsàn-án àwọn oṣù kẹwàá, ayé mi nílò agbára àti nẹ́mìí mímọ́ rẹ̀. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Èyí tí gbogbo tí ń ṣe ìjì, gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle, gbogbo tí ń ṣe rúrú omi òkun, gbogbo tí ń ṣe agbalagbulúbu omi ayé, wọ́n fi mọ́ gbàdákẹ́ rọ́rọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú mi àti níwájú gbogbo nǹkan tí ń ṣe tèmi. Ètò túmọ̀ sí pé bó ti wù kí wọ́n mọ̀ jàbọ̀, àní tí wọ́n bá déwájú mi, wọ́n mọ̀ gbàdákẹ́ rọ́rọ́. Àní tí wọ́n bá déwájú ohunkóhun kan tí ń ṣe tèmi yẹn, tí wọ́n bá débi kíbi tí gbogbo tí ń ṣe tèmi wà, àní dákẹ́ rọ́rọ́ yóò mọ̀ dé bá wọn. Àbí táyé pé mo bá sì lọ síbẹ̀, gbogbo bí kí wọ́n bá dé tí wọ́n bá wà, àní wọ́n mọ̀ gbàdákẹ́ rọ́rọ́. Olúwa kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Agbára àti nẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lójijì. Èyí nẹ́mìí mímọ́ àti agbára rẹ dà, ayé rẹ ní orúkọ Jésù gbé wọ̀ mí o. Ó ní orúkọ Jésù jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àìpè láti àkókò ìta ìparí láti àkókò oṣù wọn lóṣù kẹwàá lọ ni gbogbo tí ṣe ìjì líle, àì gbogbo tí ṣe afẹ́fẹ́ gbogbo líle, àì gbogbo tí ṣe àní rúru omi òkun líle, èyí òwú kó wù kọ jẹ́ ìjẹ́ pé àní tó bá yọjú sí mi ni, àní bá ti rí àní wọ́n gbàdá kẹrọ́rọ́, àní gbogbo tí kò mọ̀ ìjàbọ̀, àní gbàtọ́ bá débi tí wọ́n bá wà, àbí kíbi tó kó ti ṣe gbàdé, àní wọ́n mọ̀ gbàdá kẹrọ́rọ́, àní jẹ́ pé tó jẹ́ pé gbogbo bí kíbi tí wọ́n bá dé, àní wọ́n bá wà níbẹ̀, àní wọ́n mọ̀ gbàdá kẹrọ́rọ́. Bàbá kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ̀, àní dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ gbogbo èrè fún àkótó wa gbé wọ̀ mí lódìdí. Olúwa, ìdí gbogbo tí ń ṣe ìjì líle, afẹ́fẹ́ líle àti rúru omi òkun, èyí yóò kó òkú lè jẹ́, àní wọ́n fi mọ́ gbàdá kẹrọ́rọ́, àní níbikíbi tí mo bá wà, àní wọ́n fi mọ́ gbàdá kẹrọ́rọ́ níbikíbi tó ti ń ṣe tèmi bá wà sẹ́. Olúwa, àní kọ́ mi fún agbára àti kún fẹ́ mọ́ rẹ̀, èyí dẹ́mi mímọ́ àti agbára àti gbogbo ìfà gbé wọ̀ mí lódìdí. Olúwa, bá a ṣe ń parí láti jáde kó ní oṣù kẹta wọnú oṣù kẹwàá lọ, àyà kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára. Olúwa kún fún dẹ́mi àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ìjì gbogbo yòókù òwò kò lè jẹ́, àní ti rúru omi òkun ní ta afẹ́fẹ́ líle ni, àní tí agbára rúru omi ni, àbí tí ohun yòókù mìíràn ni, àní kó mọ gbàdákẹ́ rọ́rọ́, àní gbàgbọ́ lọ́jọ́ gbogbo níbikíbi tí mo bá wà, àní kó mọ gbàdákẹ́ rọ́rọ́ níbikíbi tó kó ṣe tèmi bá wà, àní kó mọ gbàdákẹ́ rọ́rọ́, àní kó mọ ìjàbọ̀ níbikíbi tí wọ́n bá wà, àbí wọ́n kó tí wọ́n bá wà, àní kó mọ gbàdákẹ́ rọ́rọ́. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Gbogbo agbára tó fi kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bí mo ṣe ń jáde nínú oṣù kẹsàn-án tí mo wọnú oṣù kẹwàá lọ, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí borí gbogbo tí ń ṣe ìjì pẹ̀lú agbára rẹ̀. Bẹ́ẹ̀ ni àyè kan bẹ̀rẹ̀ sí nígbà mi láti mọ ṣe rere ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Kí n bẹ̀rẹ̀ sí borí gbogbo tí ń ṣe ìjì pẹ̀lú agbára rẹ̀. Àyè kan bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe rere tí gbogbo agbára rẹ̀ àti gbogbo tí ń ṣe tèmi kó bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú rere ìtòlógo tó tayọ jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára.
Àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódidi. Agbára àti iná Ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lódidi. Àní mo fẹ́ agbára, mo fẹ́ iná Ẹ̀mí Mímọ́ rẹ tó tẹ̀ ya kún fún agbára, kún fún Ẹ̀mí mímọ́ rẹ sẹ́. O àní bí wọ́n ṣe ń tẹ̀síwájú láti parí agbára láti jáde kúrò ní oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ. Ọ̀yá, àní kọ́ mi fún iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ohun gbogbo àní ní orúkọ Jésù rẹ sẹ́. Àní tí ń ṣe ìjìṣe, àní kí bẹ̀rẹ̀ sí borí wọn sẹ́. Àní kí wọ́n bẹ̀rẹ̀ sí gbà tẹ́lẹ̀ bá lọ́wọ́ mi. Àní àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí fún rere sẹ́. Àní kí bẹ̀rẹ̀ sí borí gbogbo tí ń ṣe ìjì pápátá. Àní kí bẹ̀rẹ̀ sí borí gbogbo tí ń ṣe ìjì pápátá. Iṣẹ́ iná ọ̀dùnmọ̀gbò ṣe àkọ́ bẹ̀rẹ̀ sí borí gbogbo tí ń ṣe ìjì pápátá. Àní kọ́ bẹ̀rẹ̀ sí borí gbogbo tí ń ṣe ìjì pápátá. Àní ìṣeré rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Àní kí bẹ̀rẹ̀ sí ṣe rẹ̀ àní àní kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Ìdàgbàsókè kọ́ bẹ̀rẹ̀ sí dé bá ayé mi. Àní kọ́ bẹ̀rẹ̀ sí dé bá iṣẹ́ mi. Àní kọ́ bẹ̀rẹ̀ sí dé bá orí ṣe tèmi pátá. Àní àwọn togo togo iṣẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí ní fọ́. Èyí àti kọ́ bẹ̀rẹ̀ sí ní fọ́. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní fọ́. Àní togo togo àní orúkọ tó bẹ̀rẹ̀ sí ní fọ́. Olúwa, àní kọ́ mi fún agbára, kún fún ẹ̀mí rẹ̀. Àní gbogbo ọ̀nà àti ẹ̀dá iṣẹ́ àti ilé mi àti gbogbo ṣe pátá. Àní kẹ́ni kọ́ ká bẹ̀rẹ̀ sí borí gbogbo tí ń ṣe jì báyìí. Àní ká bẹ̀rẹ̀ sí borí gbogbo tí ń ṣe jì báyìí. Àní ká bẹ̀rẹ̀ sí borí gbogbo tí ń ṣe jì báyìí. Àní ìgbéga ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀lé kọ̀ọ̀kan. Àní ògo kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Àní ògo ṣe ògo òbí àní kọ́ bẹ̀rẹ̀ sí yóò fún wa padà ṣe. Àní kọ́ bẹ̀rẹ̀ sí pàmì láti bọ̀ ṣù ní. Àní bẹ̀rẹ̀ sí yóò gbọ́n ògo. Àní ògo ayé kọ́ bẹ̀rẹ̀ sí fún tagbatagbata. Ògo ayé kọ́ bẹ̀rẹ̀ sí fún àṣẹ. Àní ògo ayé máa ṣe mi lórí gbogbo. Àní kọ́ bẹ̀rẹ̀ sí fún kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀lé wa padà ṣe rẹ̀. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí rẹ̀ tá kí bẹ̀rẹ̀ sí gbogbo sí gbogbo ọ̀nà.
Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Mo nídìí rẹ̀. Wàá túbọ̀ sọ mi di àpáta tìgbòlù, iná àti ara jòrò nínú rẹ̀. Láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru tẹ́rútẹ́rú. Èké ìtọ́ bá kọlù kó sì mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan mọ́. Sọ mí di iná àti ara àpáta tìgbòlù nínú rẹ̀. Olúwa, ìjẹ́ pé gbogbo ìkóríta kóríta tí a ti parí iṣẹ́ ibi iṣẹ́ búburú sí tí mo bá ti débẹ̀, gbogbo iṣẹ́ kíṣẹ́ yẹn àní kó mọ bàjẹ́, kó mọ yí padà, kó mọ dire fún mi, kí ibi kó sì mọ padà lọ bá àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jòrò nínú rẹ̀ pápátá bí wọ́n ti ń jáde ní oṣù kẹrin, oṣù kẹsàn-án tí mo wọ ní oṣù kẹwàá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, agbára àti iná Ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Àní mo nídìí rẹ lọ́pọ̀, Bàbá, gbé wọ̀ mí lójijì. Àní mo nídìí rẹ ní gbogbo ọ̀nà, ya kún fagbára àti iná Ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ní ọ̀tún, ya kún fagbára àti iná Ẹ̀mí mímọ́ rẹ. Wá sọ mí di àpáta ìdìgbòlù, iná àti àjòrò nínú rẹ ṣe. Wá sọ mí di àpáta ìdìgbòlù, iná àti àjòrò nínú rẹ. Àní láti mọ kọlù, láti mọ lọ̀lọ́lọ́, àní láti mọ jọrù tẹ́rù gbogbo tí ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ṣe ègún èpè àti májẹ̀mú gbogbo, àní gbogbo tí ṣe iṣẹ́ bí búburú pátápátá gbogbo. Ìjẹ́ pé ní gbogbo ìkóríta kóríta àyè tí wọ́n bá dé, àyè tí wọ́n bá là kọjá tí wọ́n ti ṣiṣẹ́ bí iṣẹ́ búburú yẹn, àyè kí wọ́n já tó dáṣẹ́ wò níbẹ̀, gbogbo orúkọ tí ṣe bí tí wọ́n lè ṣe níbẹ̀ sẹ́, àyè kọ́ mọ dé, àyè kí kọlù kọ́ mọ di lílọ̀ ló kọ́ mọ jó tórótóró. Ìjẹ́ pé gbogbo iṣẹ́ mi tí wọ́n ṣe bí àyè kọ́ bẹ̀ sí yé kọ́ bẹ̀ sí yé padà, kọ́ bẹ̀ sí di ire fún èmi sẹ́, àyè kí bí kò sì máa padà lọ bá àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn. Olúwa, ẹ̀yà sọ mi di àpáta ìdìgbò ní àtàràjò nínú àpáta. Olúwa, ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù bẹ́ẹ̀, àní àmọ́ fún tuntun, àní yóò ṣòwò mi kan, àní yóò ṣe bí, àní tí yóò pẹ́ tí yóò ṣe bí níbi kan. Olúwa, sọ mi di àpáta ìdìgbò ní àtàràjò nínú rẹ̀. Orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo ṣiṣẹ́ ìkòkò Sátánì àtàrí kékeré, ègún èpè àti májẹ̀mú gbogbo tí ṣe ti bí ti rẹ́ ní àdúgbò tàgbé ni, àní kọ́ bẹ̀ sí di àtẹ̀pá, àní kọ́ bẹ̀ sí di lọ̀lọ́lọ́, àní kọ́ bẹ̀ sí jòrò tó pátá fún mi láì mú ní àkàndá ni. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Sọ mi di àpáta ìdìgbò ní àtàràjò nínú rẹ̀, àní sọ mi di àpáta, sọ mi di àtàràjò nínú rẹ̀, àní sọ mi di àpáta ìdìgbò, sọ mi di àtàràjò nínú rẹ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. Olúwa, àní kí mi di aṣọ nínú rẹ̀ pátá, àní gbogbo tí mo jẹ́ jẹ́ nínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Wàá túbọ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Wàá túbọ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Nítorí pé kí ni? Ìwọ, àní ìwọ nìkan ni ẹ̀rù ńlá tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Wàá túbọ̀ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ọ̀pọ̀ àti wá lọ. Ìtí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì gbogbo mi. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni gbogbo ibikíbi yòówù kóhùn tí wọ́n ti lè mọ kóra jọpọ̀ níbi nípa tèmi àbí tí wọ́n ti mọ gbé ìgbésẹ̀ ibi kí nípa tèmi. Àní àmúyó bí ọjọ́ iwájú kí wọ́n mọ mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, kí wọ́n sì mọ jẹrẹ àjẹrun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, kí wọ́n sì mọ ṣubú sínú kòtò tí wọ́n gbẹ́ fúnra, kí wọ́n sì mọ parun sínú ẹ̀, sínú àwọn tí wọ́n dẹ fúnra fúnra wọn, wọ́n mọ kó sínú rẹ̀, kí wọ́n sì mọ parun fúnra ara wọn.
Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi wípé kí ni ẹnikẹ́ni kò tó ní pàtàkì láti mọ̀ ṣe, láti mọ̀ yọ ayé mi lẹ́nu àbí ohunkóhun kan tí ṣe tèmi àbí ṣe bàjẹ́ mi mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ bàtà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Láti bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ ní àkọ́tún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìnídùn rẹ láti bọ̀ sọ mi di ẹ̀rù ńlá, àyè tó gbé gbogbo tí ṣẹ̀rù gbogbo mi, àìní jìnnìjìnnì ńlá, èyí tó gbé gbogbo tí ṣe jìnnìjìnnì gbogbo mi ṣe ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọ̀yá, sọ mi di ẹ̀rù ńlá, àyè tó gbé gbogbo tí ṣẹ̀rù gbogbo mi, àyè sọ mi di jìnnìjìnnì ńlá, èyí tó gbé gbogbo tí ṣe jìnnì gbogbo mi, èyí tó gbé ìwọ nìkan ni Ọlọ́run ẹ̀rù, àyè tó gbé gbogbo tí ṣẹ̀rù gbogbo mi, àyè tó wọ́n lọ́run jìnnìjìnnì tó gbé gbogbo tí ṣe jìnnì gbogbo mi. Ọ̀yá, sọ mi di ẹ̀rù àti jìnnì ńlá tó gbé gbogbo ẹ̀rù jìnnì gbogbo mi ní orúkọ Jésù Kristi. Àyè tó bẹ̀ jẹ́ pé gbogbo mi kìbí yóò kó nǹkan jẹ́, àyè yóò kó káàmì ẹni mọ́ kó àwọn jọpọ̀ níbi ní gbogbo àti èmi àmú yóò bẹ̀rẹ̀ síwájú kọ́ ọmọ ìjà láwùjọ, kó sì mọ̀ ìjà láwùjọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n náà ti sọ. Àìkú wọ́n sì mọ̀ ṣubú sínú kòtò tí wọ́n gbé fún, àìkú wọ́n sì mọ̀ parun sínú ẹ̀kọ́ wọ́n ti sọ àwọn tí wọ́n dẹ̀ sílẹ̀ fún, àìkú wọ́n sì mọ̀ parun sínú ẹ̀kọ́ gbogbo agbára tó fi jọ lọ́rùn. Àìlẹ́pọ̀ sọ mi di ẹ̀rù náà àti jìnnà ẹnu ọgbà tó bẹ̀rẹ̀ níbi pé àìkú yóò tún ṣẹ́ ní kẹ́dà bí ohunkóhun agbára kágbára kan, àìtó tún lè mọ dúró lójú ọ̀nà mi láti mọ yọ mi, láti mọ ṣèbàjẹ́ mi, láti mọ ní mara mọ́, àbí ohunkóhun kan tí ṣe tèmi, àì láti mọ yọ wọlé, láti mọ ní, láti mọ ṣèbàjẹ́, láti mọ dá wọn dúró, láti mọ tẹ̀síwájú fún rere. Olúwa, ẹ̀yà kún fún ẹ̀mí àtagbára rẹ, ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà ní ọ̀padà tó wá lọ. Ẹ̀yà kún fún agbára, kún fún ẹ̀mí àtagbára rẹ, aṣọ mi di ẹ̀rù láti jìnnà ní ọ̀padà lọ. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò tún ní ṣí láti yọ mi lẹ́nu mọ́. Agbára kan kò tún sí àti yọ mi lẹ́nu mọ́, àbí ohunkóhun kan tí ṣe tèmi láti yọ lẹ́nu mọ́. Ìjẹ́ pé èkéyìí tó bá dán wò, àyè àtàntàn yóò tàntàn. Ìjẹ́ pé yóò sì pa lọ, àyè yóò sì parun sẹ́ lórúkọ ya kún fún ẹ̀mí àtagbára rẹ. Ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà ní ọ̀padà tó wá lọ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Lórí ilẹ̀ tí sàn fún àti fún oyin tí ń ṣe ilẹ̀ mi tí wọ́n náà ti gbà fún mi, ìtòsí ń tẹ̀síwájú láti máa gbà fún mi. Ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí rógo lo gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi, tí ń ṣe ògo àwọn ọ̀ràn ṣáájú tó yẹ kí wọ́n ti wò lónìí, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún tẹ̀lé-tẹ̀lé láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Mo ń béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ̀, bàbá, ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Mo ń béèrè fún ilé mímọ́ àti agbára ní ọ̀tún wa, gbé wọ̀ mí lódìdí. Bàbá àti wàá bá ṣe akun fún ẹ̀mí àti agbára rẹ̀. Ọ̀yá, àìlórí ilẹ̀ tí sàn fún àti fún oyin ni èyí tí wọ́n Ọlọ́run ti gbà fún ti ṣe ilẹ̀ mi tí wọ́n agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìjẹ́ pé wọ́n sì tó láti mọ gbà fún mi ni. Ọ̀yá, àní ògo mi, àní ìrẹ́lẹ̀ ayé mi, ìṣeré ayé mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, àyè tí mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni. Ìjẹ́ pé wọ́n tí mo lóòótọ́ fi kúrò tí àwọn ògo mi ni. Gbogbo ẹ̀ pátá, ẹ̀kọ́ bẹ̀ sí dìgbà fún pátápátá ní orúkọ Jésù tèlé-tèlé. Àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí dìgbà fún pátá tèlé-tèlé sẹ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àní gbogbo àwọn ògo wọ̀nyí akẹ́bẹ̀ sí ní gbogbo agbóhùn padà pẹ̀lú agbára pẹ̀lú àṣẹ tèlé-tèlé sẹ́. Àìlá ẹ̀kọ́ ẹyọ kan, àìlá kòsó gbogbo àwọn ògo wọ̀nyí ẹ̀kọ́ bẹ̀ sí gbà fún mi. Gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, àní gbogbo tí ń ṣe gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi sẹ́. Àní tí mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni. Ìjọ ẹ̀kọ́ tí mo nílò tẹ́ fi kúrò tí àwọn ògo mi ni. Gbogbo ọ̀dà kọ́ bẹ̀ sí gbà fún wa níbikíbi tí wọ́n bá wà. Àìkọ́ bẹ̀ sí gbà fún láti tèlé níbikíbi tí wọ́n bá wà. Àìkọ́ sì mọ dílò fún nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn àti ìtura láìmúni àkàndá ni. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Àní gbogbo tí ṣe ògo mi pátápátá, àní gbogbo tí ṣe àyẹ̀wò àti ṣẹ̀dá mi àti ìrẹ́pọ̀ gbogbo, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rẹ́ ṣẹ̀tọ́ ẹ̀kọ́ tí mo lò ti sa àwọn ògo mi, àní gbogbo pátá àkọ́bẹ̀ sí dígbà fún pátá tèrè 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 wá pátá ìjọ lọ́rùn. Àní lórí ẹ̀ tí sàn fún àti fún tí wọ́n lọ sí gbà fún ti ṣe lẹ́mí ni. Ìjọ sẹ̀síwájú láti mú gbà fún mi. Àìkó sì mọ̀ jí ló fún mi nípa agbára àti àṣẹ rẹ. Yóò ná ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ìtura àtẹ̀mí gígùn àti láì múlẹ̀ àkàndá ní. Àkọ́bẹ̀ sì jí ló fún nípa agbára àti àṣẹ rẹ. Àkọ́bẹ̀ sì jí ló fún nípa agbára àti àṣẹ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀. Nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ. Wípé èrò àlàáfíà ni wọ́n ní sí àwọn àti rẹ, kì í ṣe fún ibi. Rántí ìlérí àti májẹ̀mú rẹ pẹ̀lú Abraham, Isaac àti Jacob.
Ya ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó. Kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ sẹ́. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìní tó dáìṣẹ́ kó láì ní ọkọ̀ sẹ́ tó bẹ̀ tẹ́ kò ní sí láti gbà. Ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wáyé ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní rere ní gbogbo ọ̀nà. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ ìtí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, ìtọ́ sọ wípé kí ni àní èrò àlàáfíà ni wọ́n ní sí àwọn àyànfẹ́ rẹ, kì í ṣe fún ibi. Wàá rántí ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac àti Jacob. Olúwa, kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ní àìní sẹ́kù ní àìní àkọ́dá sí tó bẹ̀tẹ́ kò ní sí láti gbà. Ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ire, ayọ̀, ògo, gbogbo tí ń jẹ́ ire pátápátá, tí gbogbo tí ń jẹ́ ògo pátá, yá kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, ìwọ Ọlọ́run ayérayé o, ó Olúwa, àní orúkọ Jésù Kristi, mo béèrè fún agbára àkọ́tún àti lẹ́mìí mímọ́ rẹ. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àní mo béèrè fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ, àkọ́tún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Àní mo nídìí agbára àti lẹ́mìí mímọ́ rẹ, Jésù, Olúwa, kún mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. Rántí àní ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Èyí wọ́n tá sọ wípé àní èrò àlàáfíà ni wọ́n ní sí àwọn tirẹ̀, kì í ṣe fún ibi. Olúwa, rántí àní gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob ni ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ẹ̀yà kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó ní àyè ṣẹ́kù ní àyè àkọ́dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò ní sílẹ̀ ti gbà. Ìkórè ayọ̀ tó fẹ́ wọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtí pé àṣírí rẹ, oore ayọ̀ gbọ́ pátá, ògo rere pátá ní orúkọ Jésù, àkébẹ̀rẹ̀ sí ní kó pátápátá ní orúkọ Jésù Kristi. Àkébẹ̀rẹ̀ sí ní kó wọ ní àyè tó láṣẹ láti àkọ́dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò ní sílẹ̀ ti gbà. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àtagbára rẹ. Àdìrẹ́ tí ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n sọ pé èrò àlàáfíà ni wọ́n ní sàwọn fẹ́, kì í ṣe fún mi. Àdìrẹ́ tí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham, Isaac àti Jacob ni ní orúkọ Jésù, ya kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àìnítọ́ àìṣẹ́kọ̀ àní àkọ́dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Àìní kórè tó pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti agbára rẹ, oore gbogbo, ògo gbogbo, ire ayọ̀ gbogbo, ẹ̀yà kò bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí ní àìtó láti ṣẹlẹ̀ ní àkọ́dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ, ńlá kún fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ. Àìkí bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀, àìkí sí ọjà àǹfààní ẹni gbogbo ayé mi ní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ tàbí àtẹ̀mí wíwá àti ìtura àti ìlera rẹ tó bẹ̀ jẹ́ pé àìkò sí láti gbà débi pé àmúyẹ gbà lọ́dọ̀ àgbà àwọn ènìyàn àdìwọ́ mọ̀ jàǹfààní ayé tí wọ́n ti mọ̀ gba ipa rere, ògo yóò sì bẹ̀jẹ̀ tí wọ́n náà nígbà gbogbo. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ tí Jésù Kristi. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé. Gbogbo tí ń ṣe ìjì, afẹ́fẹ́ líle àti rúru omi yòówù kó wù kó jẹ́ tó ń jayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ jáde kí gbogbo wọn kí wọ́n gbàdákẹ́ rọ́rọ́. Ìtura tó lógo jùlọ, tó tóbi jùlọ kó dé bá ayé mi. Èyí tí mo ṣe nínú wàhálà ìjì yẹn tó gẹ́. Àkókò tó fèmí náà láti jàǹfààní ìyanu rẹ, ètí sì lẹ́yìn rere tó lógo tó tóbi jùlọ. Bàbá Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, gbogbo tí ń ṣe ìjì, afẹ́fẹ́ líle, rúrú omi, èyí òwú kó wù kó jẹ́, èyí tó ń ja ayé mi, tó ń ja iṣẹ́ mi, tó ń ja ohunkóhun tí ń ṣe tèmi, ọ̀yá, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ jáde, kí ìdákẹ́rọ́rọ́ kó dé bá gbogbo wọn, kí ìtura tó lógo tó tóbi jùlọ, ìtẹ̀síwájú rere tó lógo tó tóbi jùlọ kó dé bá ayé mi, kó dé bá iṣẹ́ mi, kó dé bá gbogbo tí ń ṣe tèmi pátá, kí n bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere, ìyanu tó ga tó tóbi jùlọ, èyí tó lógo jùlọ, kí ìyá ẹ̀rí rere mi àdìkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ èyí tó tóbi tó lógo ńlá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abrahamu, olùgbàlà aráyé, ó àìní ìṣẹ̀lẹ̀ kan pẹ̀lú Ọlọ́run Bàbá ẹlẹ́dàá ọ̀run ọ̀run àti ayé sẹ̀, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ṣe ìjì, àní gbogbo tí ṣe afẹ́fẹ́ líle ni, àní gbogbo tí ṣe rúrú omi ni, àní èyí ò kó wò kó jẹ, èyí tó ja ayé mi, tó ja iṣẹ́ mi, tó ja gbogbo tí ṣe tèmi pátá, àní tí ayé mi ò fi wá, tẹ́mi ò fi lójú tọ̀, àní tí èmi ò fi wá, àní tí èmi ò fi bákan náà, àní tí èmi ò fi lé bá tí fi rí kọjọ jọ. Ọ̀yá, àní gbogbo ẹ sọ̀rọ̀ àṣẹ jáde. Ọ̀yá, rà àṣẹ àtagbára rẹ jáde. Ọ̀yá, gbogbo kí wọ́n gbàdá kẹrọrọ. Rà àṣẹ àtagbára rẹ jáde. Àní gbogbo kí wọ́n gbàdá kẹrọrọ. Rà àṣẹ àtagbára rẹ jáde. Ọ̀yá, gbogbo kí wọ́n gbàdá kẹrọrọ ní orúkọ Tó ṣe bí ọ Jésù Kristi, àdúrà àti agbára kí wọ́n gbà àdàkẹ́ lọ́rọ̀. Ọlọ́run ayérayé, olórúkọ Jésù, àdúrà àti agbára jáde, àgbẹ̀ kí wọ́n gbà àdàkẹ́ lọ́rọ̀. Ọ̀yá, ìtura ayọ̀ kó dé bá ayé mi, ìtura ayọ̀ kó dé bá iṣẹ́ mi, ìtura ayọ̀ kó dé bá gbogbo tí ṣe tẹ̀ pápátá, ìtẹ̀síwájú, ìdàgbàsókè rere, oore ayọ̀ ya kó bẹ̀rẹ̀ ní ayé mi sẹ́, àárẹ̀ ayé mi ya kó bẹ̀rẹ̀ sí gba, kó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú rere, àìnígbà tó rere kó dé bá ayé mi, ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀dẹ̀ gbogbo ṣe tẹ̀ pápátá, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí gba ìyanu, àìkébẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìrírí ayọ̀ tó lógo, tó ga, tó tóbi, tó lọ́lá jùlọ sẹ́, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe ìjì pátápátá, gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle àní rúru omi pátápátá, àní tó ń ta ayé mi, àní gẹ́gẹ́ bí o ṣe sọ̀rọ̀ àṣẹ ìkẹlẹ̀, gbogbo sì padà kẹrẹ lọ. Ọ̀yá, rán àṣẹ àtagbára rẹ jáde. Ọ̀yá, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ jáde báyìí. Ọ̀yá, gbogbo kí wọ́n gbàdá kẹrẹ lọ. Àní sọ̀rọ̀ àṣẹ àtagbára jáde, gbogbo kí wọ́n gbàdá kẹrẹ lọ. Àní ìtura kó dé bá ayé mi, àní kó dé bá iṣẹ́ mi, àṣẹ àti àṣẹ mi, àyàwó lè gba gbogbo àti gbogbo ṣiṣẹ́ bàbá àti ilé àtọ̀dọ̀ mi sẹ́. Ọ̀yá, àní ìtẹ̀síwájú rẹ kó bẹ̀rẹ̀ nígbà yìí ní ọ̀tọ̀ bá tẹ̀síwájú lọ. Àní ayé mi akọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ lóògùn sẹ́, iṣẹ́ mi àti ilé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ lóògùn sẹ́, àní ìtẹ̀ akọ́ bẹ̀rẹ̀ sí tèmi sẹ́, oore gbogbo àìkú akọ́ bẹ̀rẹ̀ sí jùlọ fún láti mọ gbé ṣiṣẹ́. Ọ̀yá, àdúrà àṣẹ àtagbára rẹ jáde, àní gbogbo tí ń ṣe jùmọ̀ bá dákọ̀ gbàdá kẹrẹ lọ. Àìsọ̀rọ̀ àṣẹ àtagbára jáde, Ọlọ́run Jésù rẹ̀ àní gbogbo tí ṣe ìjà àti abẹ́lé àti irú gbogbo àgbọ̀gbọ̀ dàgbà ìdàgbà kẹrẹ lọ. Àní inú ọ̀pọ̀lọpọ̀ àyàtọ̀ bẹ́ẹ̀ àìkú rẹ̀ sí gbòòrò ṣe kí àkọ́bẹ̀ sí tèmi mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, ní ìṣẹ́ra lọ́kan àti Ọlọ́run Bàbá ẹlẹ́dọ̀rọ̀ àti ayé, èyí tí ìjì jà láyé mi tó gẹ́. Sórí táàdó ẹ̀ bá ti ṣe tiẹ̀, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, dandan kọ́ ni kò gbà fúnra rẹ, ṣùgbọ́n láti mọ̀ gbà fèmí. Èyí tí rírú omi òkun ṣe, rírú omi ọ̀sà ṣe, gbogbo tí ń ṣe rírú omi àti afẹ́fẹ́ líle èyí tí wọ́n ṣe nínú ayé mi, nínú iṣẹ́ mi, ó tó gẹ́. Rán àṣẹ agbára ọ̀rọ̀ rẹ jáde kí gbogbo wọn kí wọ́n gbàdákẹ́ rọ́rọ́. Ìtura tó lógo jùlọ, tó tóbi jùlọ, tó tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, kó dé bá ayé mi, iṣẹ́ mi, ohun gbogbo ti tèmi pápátá, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ìṣẹ́jú. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní gbòòrò fún rere. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ tàṣetàṣe láì ní ìnira àti ìdíwọ́ kankan nínú. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára tàṣẹ ìtẹ́nikẹ́ni ní ìdáwó bàbí gbé pamọ́ mọ́. Ó yá, ẹ̀rí rere, ayọ̀ àì tó lógo, tó tóbi jùlọ, àì tó nílá, tó kàǹkà, tó tayọ gbàtí màtí ènìyàn, yá, kí n bẹ̀rẹ̀ sí ní jẹ́ wọn báyìí. Yẹn ni pé kí n bẹ̀rẹ̀ sí ní gba ìyanu ìtẹ́nikẹ́ni ò gbà rí, ìyanu tójú òrìrí, ìyanu tẹnu òrò rí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, àìní ìṣẹ̀lẹ̀ lọ́kàn pẹ̀lú Ọlọ́run Bàbá ẹlẹ́dàá ọ̀run àti ayé ni. Ọ̀yá, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ̀ jáde ṣe ní orúkọ tó ṣe bí ọjọ́ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ìjì, àìní gbogbo tí ń ṣe afẹ́fẹ́ líle ni, àìní gbogbo tí ń ṣe rúru omi òkun ni, èyí yóò wù kó wù kó jẹ́ títò kó tí a jí ní ẹ̀dá ojú sàní tẹ̀ lórí kékeré ní àbí tó lè láàánú. Ọ̀yá, gbogbo ẹ̀yà kí wọ́n gbàdá kẹrọ́rọ́ sẹ́, àìní gbogbo kí wọ́n gbàdá kẹrọ́rọ́. Ọ̀yá, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ̀ jáde ní orí àkókò wọ̀nyí. Ọ̀yá, kí gbogbo kí wọ́n gbàdá kẹrọ́rọ́ sẹ́. Ó àìní ìṣẹ́ lọ́kọ̀ Ọlọ́run àrẹ Jésù Kristi, àní ẹ̀ sọ̀rọ̀ àṣẹ jáde, àgbẹ̀ kí wọ́n dà kẹrọ́rọ́. Ayé mi, ọ̀yá, àkọ́bẹ̀ sí pọ̀tòwòtòwò sẹ́, àní ìtura àdìkójẹ bá ayé mi, iṣẹ́ mi, ilé, ọ̀dọ̀ mi, gbogbo ìṣẹ̀lẹ̀ mọ́jà, àdìkọ́bẹ̀ sí pọ̀tòwòtòwò sẹ́, àdìkọ́bẹ̀ sí pọ̀ tagbátagbára, àdìkọ́bẹ̀ sí pọ̀ togotogo. Ògo ayé mi akó buyọ pẹ̀lú àṣẹ tagbára ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dúró dá dúró àbí yọ dúró lọ́nà, àgẹ́gẹ́ bí ẹnì kò sì lè dá ọjọ́ àti ìjọ ọjọ́ dúró àbí dé lọ́nà ni. Àyíkó ògo ayé mi akó bẹ̀rẹ̀ sí ní tọ́, bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀, àyí tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò, gẹ́gẹ́ bí kò tẹ́nikẹ́ni tó lè dáwọ́ bo oòrùn àti oṣù àti ẹ̀kọ́ bẹ̀ ṣe rọ̀. Bàbá, àní rà àṣẹ àti agbára rẹ jáde sẹ́. Ẹ̀yà gbogbo tí ṣe ìjì, àní gbogbo tí ṣe afẹ́fẹ́, àní gbogbo tí ṣe àní omi òkun nínú bára gbogbo, àní ọyẹ́ yóò wò ó jẹ́ ni, àní èyí tí wọ́n ṣe nípa jíjà ayé mi tó gẹ̀, èyí tí wọ́n ṣe nípa jíjà iṣẹ́ mi, ilé, ọ̀nà mi, àtọ̀ mi, gbogbo ṣe tẹ̀lé tó gẹ̀. Ẹ̀yà sọ̀rọ̀ àṣẹ àtagbára jáde, gbogbo wọn àti wọ́n gbàdá kẹrọ̀rọ̀. Ẹ̀yà sọ̀rọ̀ àṣẹ àtagbára jáde, àní gbogbo kí wọ́n gbàdá kẹrọ̀rọ̀.
Ẹ̀yà sọ̀rọ̀ àtẹgbẹ́ jáde àgbègbè kí wọ́n gbàdá kẹ́lọ́rọ̀ ẹ̀yà àìní àyípadà ní o tó kó dé bá yẹ mi, ìtura kó dé bá yẹ mi bàtà ní gbogbo ọ̀nà àìní iṣẹ́ ìṣòro ìjọba mi dáwọ́ ìgbé àìní ìtura kó dé bá tèmi sẹ́ ìtẹ̀síwájú kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí fún kó bẹ̀rẹ̀ sí fún togotogo, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí bóyá kó bẹ̀rẹ̀ sí pọ̀ togotogo dáadáa. Àìní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn kó bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ tẹ́ pátápátá ṣe àìní àìsí ìjọba ìtìní kankan àìní gbogbo ọ̀nà ẹ̀yà àìní bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní orere iṣẹ́ àìní bẹ̀rẹ̀ sí ní orere àìní bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí ní orere àìní gbà gbogbo àìní ẹ̀rí ayọ̀ tó ga tó tóbi jùlọ èyí tí ọgbọ̀n tẹ̀ ní òròrè àìkọ́ bẹ̀rẹ̀ sí ní rọ̀ báyìí àìní bẹ̀rẹ̀ sí jẹ́ ìrírí ayọ̀ èyí tó ga tó tóbi jùlọ tó lògo tó tẹ̀ tó níwọ́n tó lè wọ̀ èyí tí ọgbọ̀n tó jòrò tẹ̀ ní òròrè iṣẹ́ ní orúkọ ti Jésù rẹ̀ àìní gbà gbogbo àìní kébìrẹ̀ kébìrẹ̀ sí ní ìrírí ìyanu kébìrẹ̀ sí ní ìrírí ìyanu tó ga tó lógo tó tóbi jùlọ èyí tó fi mọ jẹ́ ìrírí ayọ̀ àìní tó lógo tó tàbí tó jẹ́ ọgbọ̀n tẹ̀ ní òròrè tó wà bá tó fi jọ́ lọ́rùn
Àṣẹ àtagbára rẹ jáde.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, àṣẹ lélẹ́yìí kì í ṣàbá. Àṣẹ ti jáde látọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Gbogbo tí ń ṣe ìjì àti afẹ́fẹ́ àti rúrú omi èyí yòówù kó wù kó jẹ́, mo ti gba ìdákẹ́rọ́rọ́. Gbogbo tí ń ṣe ògo ayé mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ìrírí ayé pátá gbogbo tè mọ́ ògo àwọn ìran ìṣáájú ni ìtúyẹ kí wọ́n lò tí wọ́n rí lónìí tí wọ́n fi kú ni tí ń sára àwọn ogún mi. Ẹ kúrò níbi tí ẹ wà, ibi tí ẹ wà fẹ́ kàn mí, ibi tá a kàn yín mọ́, ibi tá a gbé yín pamọ́ sí, ibi tá a ti fi yín síbi ẹ̀ṣọ́ táwọn èèyàn ti ń sọ yín ni àbí ohunkóhun ti ń sọ yín ni, èmi ò fẹ́ mọ ibi tí ẹ wà. Ohun kan ṣoṣo tó jẹ́ mi lógun ni pé àní èmi tí mo ní yín ni mo ń pàṣẹ tí mo ń sọ̀rọ̀. Ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi nínú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, nínú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà àti títóbi Ọlọ́run alààyè pẹ̀lú ẹ̀mí gígùn kí bẹ̀rẹ̀ sí ní rí yín lò láì mú ìnira kankan dání. Àṣẹ ni kì í sábà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ eléyìí o kì í sábà. Ẹ gbọ́, àní èmi oníkan tó nìkan ni mo bá yín sọ̀rọ̀. Ògo ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́. Àní gbogbo tí ṣe àyẹ̀mọ́ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run lẹ́nu mi. Àní gbogbo tí ṣe ayé mi pátápátá, àní gbogbo tí ṣe ìgbéga àti ìbùkún mi, ẹ̀yà ògo ayé mi, àní tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàṣù ni ètò ẹ̀kú wọ́n lò tí wọ́n lò tí wọ́n ti kó ni àti wọ́n lò tí wọ́n fi kó ni tí sára ogún mi, àní bí kíbi tí ó kẹwàá kọ̀ọ̀kan mi, àní kúrò níbẹ̀, ẹ padà sún ayé mi ní orúkọ ti Jésù Kristi. Mo padà ṣẹ̀ ní àní kúrò níbi yòókù òkè wa, ẹ padà sún ẹ̀kẹ́ tí yóò fi ní orúkọ Jésù. Àní ti ṣe ẹ̀mí ṣẹ́ ìránṣẹ́ ìjọba àti wọ́n sì tẹ̀mí, mo pàṣẹ, ẹ kúrò níbi tí wọ́n ẹ padà sún ẹ̀mí tí yóò fi ní orúkọ Jésù Kristi. Nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àtàlàfíà àtẹ̀mí gígùn àní ìtura ní òkú, ẹ kúrò níbi tí ẹ padà sún ayé mi. Èyí tó pé kéde àní Ọlọ́run ti rán àṣẹ rẹ̀ jáde, Jésù ti rán àṣẹ rẹ̀ jáde. Gbogbo tí ṣe ìjì gbogbo, àní gbogbo tí ṣe afẹ́fẹ́ ilé gbogbo, àní gbogbo tí ṣe rú òru gbogbo, èyí òkú òjẹ́ ti gba ìdákẹ́rọ́rọ́. Àní ní orúkọ Jésù èmi wá pa àṣẹ báyìí o. Gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe àyẹ̀mọ́ mi, àní sì dàbí ayé ayé fúnra gbogbo, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rẹ́ ìṣáájú mi, ìdákẹ́rọ́ tí olóòtú ẹ̀mí kò ní ẹ kúrò níbi tẹ́ wà, àní ẹ padà sọ ẹ̀bẹ̀ sí òfin èmi tí wọ́n kàn yìnbọn kọ̀ọ̀kan mi, àbí tá a gbé pamọ́ sí èmi ọ̀fẹ́ mọ̀, àní gbogbo mi yóò kò kẹ́ wá sẹ̀, àní kò sóhun kan tó tún ní pàtàkì àtàṣe lórí ayé yín mọ́sẹ̀. Ìdí mo ṣe pàṣẹ ní orúkọ sẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sọ ayé mi, ẹ̀bẹ̀ sí òfin mi, ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sọ ẹ̀bẹ̀ sí òfin mi orúkọ Jésù Kristi. Lílọ ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti dẹ́dásẹ̀, àní àìmúdàkẹ́rẹ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àtàgbára Ọlọ́run alààyè, àní ẹ̀bẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀kọ́ mi tẹ́ ẹ padà sọ ẹ̀bẹ̀ jùlọ fún ní orúkọ Jésù, ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sọ ẹ̀bẹ̀ jùlọ fún ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni wọ́n wá kì í sábà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ sí kàmí láti bẹ̀ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ gẹ́gẹ́ bí ọsọ jẹ́ ń yọ láì mú ìdíwọ́ àti ìnira kankan dání pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè. Ògo ayé mi ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní tàn gẹ́gẹ́ bí òòrùn ṣe ń tàn tí sì ń ràn tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bàbí gbé pamọ́. Ìyanu ayọ̀ tó lógo jùlọ ètí tí ọ̀gbọ́n tẹ́nu òrò rí tẹ́nikẹ́ni ò rí rí, ọ̀yá kó bẹ̀rẹ̀ nínú ayé mi, kẹ́rìírí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí lógo ìtí ó sì mọ́ mi gbogbo àgbáyé. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀yá ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Àṣẹ ni kì í sábà. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àṣẹ lélẹ́yìí o kì í ṣàbà.
Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi sẹ́, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí a mi fún mi. Mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi sẹ́, mo ní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá àní gbogbo tí ṣe òkú ayé mi ni, ọ̀yá àní kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, kó bẹ̀rẹ̀ sí ní tán. Àní òkú ayé mi kó bẹ̀rẹ̀ sí ní kó bẹ̀rẹ̀ sí ní tán sẹ́. Àní gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ láì ní ìdíwọ́ kankan, láì ní ìràkàdá nù, òkú ayé mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, kó bẹ̀rẹ̀ sí ní tán. Àní gẹ́gẹ́ bí òòrùn ṣe ń yọ, àní pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run alààyè, èyí tẹ́ tí ìsìn mẹ́lẹ́ kò lè dáwọ́ bò ní, òkú ayé mi kó bẹ̀rẹ̀ sí ní yọ, kó bẹ̀rẹ̀ sí ní tàn, àní kó bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, àní tẹ́lẹ̀ kò lè sí ní dáwọ́ bò. Àní òbí ẹ̀ gẹ́gẹ́ bí àní sẹ́ orúkọ Jésù mọ́ bá ṣe, ọ̀yá ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ tí àmì fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ tí àmì fún mi, ẹ̀rí ayọ̀ tó ga tó lógo tó jọ bẹ́ẹ̀ tó ní, ọ̀yá àní kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àní ayọ̀ ìtókùn fún ògo ńlá, ìtókùn fún ìyanu ńlá, ìtí ọmọ ẹgbẹ́ kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi sẹ́. Ọ̀yá láti àkókò lọ, ọ̀yá ìyanu tó ga tó tóbi jù lọ ni, àní ìyanu tó jò rí tẹ́tí ọ̀rọ̀ rí ni, ìyanu tẹnu ọgbọ̀n tẹnu ẹ̀ tí ọgbọ̀n rí ni, ọ̀yá àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àní kó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpè mi sẹ́, àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àní kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, àní kẹ́ ìrírí ayọ̀ mi, àní kó bẹ̀rẹ̀ sí lógo tó ga tó tóbi jù lọ, èyí tí ọmọ mi àgbáyé sẹ́. Mo pàṣẹ ní òjò lábàá ayá gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ tí àmì fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ tí àmì fún mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ̀ tí àmì fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ tí àmì fún mi sẹ́, lórúkọ Jésù Kristi, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ, àní gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ, àní láì mú ní akẹ́kọ̀ọ́ dání pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn, àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run, gẹ́gẹ́ bí òòrùn ṣe tàn tí ẹnìkan ò ṣe dábàá gbé pamọ́ kọ́ mọ́tàn ni, àbí láti dáwọ́ bò láti gbé kọ́ ẹnì kọ́ mọ́ ṣe rí mọ́lẹ́ rẹ ni. Ọ̀yá àní ayé mi kó bẹ̀rẹ̀ sí gba ìyanu àyọ̀ tó go tó tóbi jùlọ, àní ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ìyanu tó ga tó lógo jùlọ, ẹ̀rí ayọ̀ mi àní kó bẹ̀rẹ̀ sí lógo ńlá ìtúgà jùlọ tó tóbi jùlọ, èyí tí ẹni sọmọ ní gbogbo àgbáyé sẹ́, ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ẹ̀bẹ̀ kọ́ láti mọ̀ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kọ́ láti mọ̀ tí àmì fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kankan mi, nítorí bá ti kọ́ wípé ẹni yòówù kó wù kó jẹ́, tó bá tún dìde ìyọlẹ́nu fún ayé mi, yóò rú ìdájọ́ tirẹ̀, yóò sì di gígé dànù. Nítorí pé a ti kọ́ wípé gbogbo àwọn tí wọ́n ń bá mi jà, tí wọ́n yọ mí lẹ́nu, tí wọ́n ní mi lára, wọ́n ó dògbó bí ẹ̀wù, kòkòrò ó sì jẹ wọ́n run. Mo pa ní àṣẹ mi ọ̀dà lábàá, ẹni yòówù kó wù kó ẹ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà, ọ̀yá àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, láti mọ yọ mi, láti mọ ní mi lára, àbí láti mọ yọ ohunkóhun tí ń ṣe tèmi lẹ́nu àbí ní lára. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, àní ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́, àní ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ mi ò dá lábàá o. Ọ̀yá àní àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára yẹn, ọ̀yá ẹ run dànù. Ẹni yòówù kọ́ ẹ jẹ́ kọ̀ọ̀kan mi, bó lẹ ti jẹ́ kọ̀ọ̀kan mi, ebi tẹ̀ wà àní ẹ súnmọ́ mi, ẹ jìnnà sí mi lèmi ò fẹ́ mọ̀. Gbogbo ẹ jẹ́ pé ayé ayọ̀lẹ́nu àní àfogunjà ní ayé mi, àní gbogbo ẹ jẹ́ pé ayé ayọ̀lẹ́nu àfogunjà ní iṣẹ́ àti ohun tó ń ṣe tèmi pátá, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù. Ìjọba àti kọ́ nípa tèmi wípé kíni ẹnikẹ́ni yòówù kó wù kọjá kò gbọdọ̀ yọ mí lẹ́nu, àníkẹ́ni tó bá yọ mí lẹ́nu, àní àrùn ẹ̀jẹ̀ láti di gígé dànù. Ìjọba àti kọ́ nípa tèmi wípé kíni àní tálẹ́ tí ń bá mi yà, àní tó bá tálẹ́ tí yọ mí lẹ́nu, ẹ̀yà àní yóò di ogbó bí ẹ̀wọ̀, àní kò sì jẹ́ wọ́n rọ. Ẹ̀yà àti ẹ̀yà àti ilé àtúná yín àti gbogbo agbára ní orúkọ Jésù Kristi, ikú tó yáwó tó gbọdọ̀, ẹ̀yà ọ̀ka yín kò dà yín ní orúkọ Jésù Kristi, àti gbogbo agbára àti ilé àtúná yín pátá, èyí tó pé ẹ kọ̀ láti dáwọ́ nínú iṣẹ́ mi, láti mọ yọ ayé mi lẹ́nu, àti láti mọ yọ mo ṣiṣẹ́ iṣẹ́ mi àtọ̀nà àti ilé mi lẹ́nu sẹ́. Ọ̀yà ikú tó gbóná àní tó yáwó ní orúkọ Jésù, ọ̀ka yín kò lórí ayé, ọ̀yà òkèlè yín kò lórí ayé, ọ̀lẹ́ yín kò láyé sẹ́, ọ̀lẹ́ yín kò láti gbogbo agbára àti ilé àtọ̀nà yín sẹ́. Àní pé yòówù kò wù kẹ́ jẹ́, àní tó bá ṣàgbéjú ẹ̀ pé ẹnikẹ́ni ló mọ̀ sí yọ mi lẹ́nu mọ́sẹ̀, àní èmi sì lẹ́nu tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu, àní tó pé àìsí Ọlọ́run lèmi ṣe, àní orúkọ Jésù Kristi mọ́ pa àṣẹ, ọ̀yá àní orúkọ Jésù Kristi ìbínú Ọlọ́run àní ọkọ̀ lóye, ọ̀yá ẹni yòówù kò wù àní ìbínú ọkọ̀ lóye, ẹni tó pé ẹ̀kọ́ láti jáwọ́ láti mọ yọ èmi lẹ́nu, àbí láti mọ yọ iṣẹ́ mi àti ogun ṣe tèmi lẹ́nu sẹ́, àní kú tó yàwó ọ̀yá ọ̀ka ilé kò láyé sẹ́, ọ̀yá ẹrun dànù, ẹ̀sùn dànù, àní ẹrun dànù, ẹ̀sùn dànù, àti láti ọ̀nà yìí tó pé orí ọ̀fẹ́ dànù kákó lórí ayé pátá, ẹrun dànù kẹsùn dànù orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ayọ̀ ńlá tó ga tó tóbi jùlọ àti ìwúrí ńlá tó ga tó tóbi jùlọ pẹ̀lú gbàgbọ́ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, pẹ̀lú bí ẹ ti pè ìtara tí ò lódiwọ̀n, fi kọrin láti fi sí èdìdì àdúrà rẹ̀. Ìtòsí dá mi lójú wípé kí ni ẹ̀rí ayọ̀ tó kù mí kù tí mi mọ̀ jẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ náà pẹ̀lú. Má kọjá mi olùgbàlà, gbọ́.
Àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, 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 gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, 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 gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Nígbà kejì ó, má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi.
Jésù Olúwa.
Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Nígbà kẹta, má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi.
Jésù Olúwa.
Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi.
Jésù Olúwa.
Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, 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 gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ìwọ tó lẹ́rìí dájú wípé kí ni Jésù ti sọ̀rọ̀, Ọlọ́run ti sọ̀rọ̀, gbogbo tí ń jẹ́ ìjì ti dákẹ́ nínú ayé rẹ, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta láti yin bàbá yẹn lógo. Ìwọ tó wà ní ẹ̀rí dájú wípé ó ti gbọ́ tirẹ̀, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, yin bàbá yẹn lógo lórí ọ̀rọ̀ tèmi, torí pé ìgbàgbọ́ tèmi dá mi lójú wípé ó ti bá gbogbo tí ń ṣe ìjì wí nípasẹ̀ àtọ̀rọ̀ rẹ̀ tó ti rán jáde. Kò sí ìdààmú àti ìfòòró fún mi mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Atóbijù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, ìwọ tí gbogbo agbára yàtọ̀ lómi ká, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìṣera yín lọ́kàn, ìjẹ́ pé ẹ̀yin ti sọ̀rọ̀, ẹ̀yin ti rá àṣẹ jáde, gbogbo tí ń ṣe ìjì àti afẹ́fẹ́ líle, àti gbogbo tí ń ṣe rúrú omi, gbogbo tí ń ṣe ogun, àti gbogbo tí ń ṣe ẹ̀mí àní ẹ̀mí búburú ni, gbogbo tí ń ṣe ẹ̀mí òkùnkùn ni, àti gbogbo tí ń ṣe agbára yọ lórí pátá, àní gbogbo tí ń ṣe àṣà àtàrò ní ayé mi pátá, àní gbogbo wọn pátá, àní ló ti dópin ní ayé mi. Ẹ̀yin ti pa àwọn ọ̀run, ẹ̀yin ti mú ọkọ̀ ní ayé mi, àní ayé mi ti gba àyípadà rere, ayé mi ti gba òmìnira, ayé mi ti bọ́ lọ́wọ́ gbogbo tí ń so pátá. Mo sọ wípé ṣé olàbòjì lógo, olàbòdà gbogbo padà sọ́dọ̀ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta kan, ẹ gba ọpẹ́ àti ìyìn. Mo sọ wípé ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ yín o fún tí gbọ́tẹ̀ ìgbọ́ tèmi, fún dájẹ́ ìdámilá, fún àṣepẹ́ àti ìṣẹ̀lẹ̀ ayé mi. Mo gbé yín ga, mo yìn lógo, ẹ mọ̀ sí Ọlọ́run àwọn ọlọ́run, ẹ ṣé Olúwa àwọn olúwa, ayé bàbá, ẹ gba gbogbo ògo, ẹ lọ ẹ gba gbogbo yìí. Ìdí mo ṣe kí ọ̀rẹ́ aṣíwájú àti ẹ máa gba ògo lọ, ẹ máa gba ìyìn lọ. Àìsíwájú ẹ tí mo máa gba ògo lọ, ẹ tí mo máa gba ìyìn lọ, ẹ tí mo jẹ́ àwọn ẹgbẹ́ ṣe jẹ́ agbára yín, ẹ tí mo jẹ́ agbára bẹ́ẹ̀ ṣe arógo, ògo àti ọlọ́kọ̀ tí mo jẹ́ tí mo jẹ́ ti lọ. Ní orúkọ Jésù máa tó ké o bàbá, agbára àṣẹ ilé ẹ̀mí mímọ́ ìtútù bẹ́ẹ̀ ìjọba rẹ̀ láti mọ̀ sọ́kà ìbò sọ́kalẹ̀ lọ. Àṣẹ agbára ilé ẹ̀mí àti láti mọ̀ sọ́kà ìbò sọ́kalẹ̀ lọ, láti mọ̀ fọlẹ́ ìbò sí fi hàn, láti mọ̀ tú rẹ̀ bó sì fi hàn, láti mọ̀ yàrá bó ṣe ẹ̀gbọ́, láti mọ̀ gbogbo rẹ̀ bó sì gbéga. Jẹ́ kí ìyókù akótùmọ̀ jẹ́ tèmi jẹ́ tirẹ̀ ìwàlẹ̀ àti bá tìmọ̀ fi hàn bó sì fi hàn lọ, ọwọ́ ọ̀tún àbá tìmọ̀ nìjà ìbò ti lọ, láti mọ̀ súre fún wa, láti mọ̀ bẹ́ẹ̀ ìkọ́lá ìbò ti láti mọ̀ jẹ́ ìkọ́lá ìbò ti aláàrẹ̀ àìkó bó ti mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ òṣèlú pé ìtìrí bẹ́ẹ̀ ògo ni fún a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún Ọlọ́run fún títóbi àtagbára lórí ayé wa, ẹni tí ó fi gbogbo wa gbọ́ títí wa, tí yóò sì mi àti mọ́ gbọ́ tiwa, èyí tí ó sì mọ́ gbọ́ tiwa títí ayé àìnípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ ìsinmi ní ó bẹ̀rẹ̀. Ìyìn ọjọ́ 3 tó parí oṣù, a rí wípé kí ni ìjọ Tuesday ní ó bẹ̀rẹ̀. So èyí ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo. Gbogbo tó bá lè fi yin Ọlọ́run lógo, ó yá bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti sìn lọ. Ọwọ́ ni, ohùn rẹ ni, ijó ni, àtẹ́wọ́ ni, fífò sókè ni, ìlù ni, ohun yòówù tó bá lè fi yin Ọlọ́run lógo, bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ látàkókò yìí lọ, nítorí wípé kí ni kò sí ohun tó dára tó bí ká sáà ti mọ yin Ọlọ́run lógo fún títóbi àtagbára àti oore tó ń ṣe inú ayé wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láì sinmi àti ní àìsàárẹ̀. Òmíràn tó tún dàbí rẹ̀ ni wípé kí ni ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ o. Ìjọba ọ̀run lèrè Kristẹni, má jẹ́ ṣàṣìnà, bàbá mú mi délé o, kí mọ́ kú ṣàjò bí èéfín, mú mi délé o. Jésù Kristi, jọ̀wọ́ mo bẹ̀ ọ́ o, mú mi délé. Ìjọba ọ̀run lèrè Kristẹni. Gbogbo ìlà rílọ wa nínú ayé yìí, ayé yìí ni ọmọ. So dúró lórí ẹsẹ̀ rẹ, kíyèsára ní gbogbo ọ̀nà. Má sì jẹ́ kí ohunkóhun kan kó mú ọ kùnà ìjọba ọ̀run. Èyí ṣe pàtàkì. Agbára àti okun, ẹ̀mí mímọ́, ìmísí ọgbọ́n àti òye tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti lè jàjàyè, láti má lè ṣèjọba ọ̀run, láti má lè ṣèjọba ọ̀run nù, láti lè gbọ́ káàbọ̀ ọmọdé ní ìkẹyìn. Ọlọ́run gbé wa ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé.
Ìyìn dúró di ọ́ lẹ́nu mi, atóbi jù ó, ìwọ lọ́lọ́run òtítọ́ òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo ayérayé o, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró di ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, apánupọ̀ àyàn olóògbà sọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àjúbà rẹ àti gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí láì láwọn mọ yìn ọ́, láwọn gbé orúkọ rẹ ga fún títóbi àtàgbára rẹ láì àti láíláí ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ sí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ sí Ẹ̀mí Mímọ́. Ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepá ìrere inú ayé wa. Ayé wa ò tún mọ ṣùgbọ́n àti kúrò àti ìdààmú kankan mọ́. Gbogbo tí ń jẹ́ ìjì àti afẹ́fẹ́ ilé, gbogbo tí ń ṣe rúru omi, èyí òwú kó wù kó jẹ́ pọ̀ kò tó ní pàtàkì àti dìde iṣẹ́ nìkankan wa mọ́. Ìdákẹ́rọ́rọ́ tí Ọlọ́run Jésù Kristi mú wá tí ó láti bá gbogbo wọn wí lórúkọ Jésù Kristi, láì àti láì ni yóò sì mọ jẹ́ ìdákẹ́rọ́rọ́. Bẹ́ẹ̀ ni ìtura yóò sì mọ jẹ́ tiwa ní gbogbo ojú ayé wa. Ẹ̀rí rere ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa àní yóò mọ ológun, yóò sì mọ gbilẹ̀ sí nígbà gbogbo. Ayé wa yóò sì mọ gba ìyanu ọ̀tun lójoojúmọ́ ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì mọ jẹ́ tọlọ́run. Tó wá tún dàbí rẹ̀, ìjọba ọ̀run lórúkọ Jésù kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo Ọlọ́run.
Àmín, àmín, àmín,